Iyabo Ojo allegedly now, not even allegedly, is on the media, on the TikTok right now, on the Instagram, that they have group on Iyabo Ojo's name. And those people collecting money, they said they should donate money. And some of them, these people, actually they are close to Iyabo Ojo. And of recent now, in fact, ìgbà tí mò ń bọ̀ láti gym nísìn, inú ilé mi náà ni gym yẹn wà. So I just try to open my face, my YouTube, and I saw some people on the YouTube too. They've been discussing about it, and some people already defending, I mean, Iyabo Ojo already defending herself that they lied against her. It's actually, yeah, like if those people try to approach her and they try to show her love, yeah, what do they want her to do? Maybe they want her to snub them ni, or to chase them away ni. He has to embrace them, he has to show them love. Iyabo Ojo, all those money they collected, I am telling you that Iyabo Ojo know about it. Iyabo Ojo knows about it because the mother before of Iyabo Ojo said that they inform Iyabo Ojo that somebody is using your name to gather money o, collect money o, on the group o. In that group, she refused to attend to it. She's the only one that said they should, all these ladies should come and be and join, go, I mean, come to their school of, mi ò mọ̀ bóyá of celebrity or fake celebrity, fake life. They join those àwọn retired prostitute, those children that used to run away from home, go and be doing aṣẹ́wó. Before I continue, I remember when I got to Nigeria, I used, because I blog, I said the truth about Mohbad, that Mohbad, when Mohbad died, tí wọ́n náà fẹ́ lọ sin Mohbad, kí Mohbad tó kú, nígbà tó kú ni mo rí bọ̀bọ̀, ni mo mọ bọ̀bọ̀ yẹn, like lọ́lọ́run fi wọ̀n mí. And I can boldly tell you today, wọ́n ti bury Mohbad. Ọlọ́run fi wọ̀n mí ní ọjọ́ yẹn tí mo jí láàárọ̀ kùtùkùtù pé they said the celebrities of Nigeria, they use people for sacrifice. And again gan, it's not only Nigeria celebrity, but it's that common in the midst of our Nigeria celebrity that they are occultic, they are, I mean, they are evil. They use people. They also part of people who destroy our system. You understand? I was saying it there. People, some people then hear that, they believe that maybe I just say it on them because of something. Maybe they be even believing that they are bigger than me. That's why, or they are better than me. That's why I'm talking about them. Some of them are not even up to me. Or it's not about even the stature. Even the stature go on to be to me. You understand what I mean? It's not even about money, the dignity. But people don't know them. Or some people know them actually, but because of the love, blind love they got for, I mean, they have for them, so they cover them whatever they do, either good or bad. And we want our surrounding, our facility to be okay. We have to be talking about the bad thing. When I got to Nigeria, because I was talking about Iyabo Ojo, you know what happened? Iyabo Ojo, some people, all of these useless girls, and together with Iyabo too, they started writing under my platform. Iyabo Ojo, I mean, Iyabo Ojo, your daughter is fine. Iyabo Ojo too is going to use your daughter for prostitute. She's going to use. You know, if you know me, papa, you tó bá yẹ pé mọ̀ mí o kàn ní díẹ̀ mi, because I will use my prayer. My prayer do two things. E build and e destroy. That's the weapon God has given to me. I know the prayer, and gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe ìkà tó mọ ẹni tó ẹ̀jẹ̀ tí ìsọdọ̀ ọ̀rọ̀ débẹ̀ yìí. Ìyábọ̀ Òjó, she's evil. She's a, eléyìí tí mo lè sọ, quote me, because before today we call you ritualist. Something is not right about you. Okay, people know that. Like me, I said you work for terrorists. I said it before. Okay, I don't know the terrorists you are working for, but you work for them. Now, let's go straight to the point. They accuse you, I mean your group, these people that you use on your film, in your film, that they stole, they collecting money from people, they are stealing money from people. You are telling us you don't know about it. Those life you started, that they give you money, they pump money. The money is not going to continue like that. And if the money stop, you are going to be maintaining it, and to the detriment of other people.
A lot of people who are around you, àwọn a lot of people tó wà lára yín, àwọn ọmọ wọ̀nyẹn tẹ́ máa kó wọn mọ́ra, you will send them an error to go and be doing bad thing in society. Iṣẹ́ aṣẹ́wó is part of it. Òun ló kọ́mọ̀ jù tí gbogbo yín ṣe. Two, wọ́n ń ja olè. If I talk, don't say that, okay, Auto Bola, she always mention some people. I mean, like last week, I mean, here, when Fathia was doing her mother's burial, I saw I mean, Bisola Badmus with one girl níbẹ̀ tó ń gbé lọ́dọ̀ ẹ̀. This girl been living with Bisola for like ọmọ ẹ̀yẹn kò tí ì bí ọmọ ẹ̀yẹn, and this girl came to that party with dirty rag. Do you know that girl that live with Bisola? Bisola used to send her to go and steal anytime Bisola don't have money. Is it more money to God who made me. That's why most of them, they enter, they take them into their cultism. Majority of them, they will be in the cultism. They will send them to go and be stealing money. They will be sending them to be stealing money. Even though, even Ṣadé gan tán sọ pé lẹ́yìn àfihàn tán fẹ́ fi nǹkan kan bó nǹkan kan, ìgbà táṣìírí yẹn fẹ́ tú síta, wọ́n fẹ́ gbé tó tí àṣírí owó yẹn ti fẹ́ tú tipẹ́ ni wọ́n ṣe gbé tí Ṣadé pé ó lóyún fún Afọláyan kan, ó lóyún fún ẹnìkan, ó lóyún fún igbádá kan, ó lóyún fún àkòdò kan. You know, I didn't put my mouth. I wanted to talk, but mo wá wò pé báwo ni wọ́n ṣe máa ṣe pé ó lóyún fẹ́nìkan sì tó yẹ pé ẹ sábà ti sọ́njọ́ sí pé ẹ aláàjì kan ló ń fẹ́, ó ti lówó, òun náà dẹ̀ máa sọ pé òun ìlà ìyàwó aláàjì fúnra wọn o, ìyàwó aláàjì fúnra wọn o, ìyàwó aláàjì fúnra wọn o. It just to be causing problem. Ìyábọ̀ Òjó will sit down somewhere and then be believing she is causing problem. She be causing problem for some people. She spy people with some fake life. I was telling people that mo ti rí rí ṣó we can be seeing ourselves nísìnyí kí ó ní platform kérò pọ̀ ń bẹ́ẹ̀ kó mọ bó ṣe ń kó àwọn ọmọ ọlọ́mọ jọ tó máa bá yé wọn jẹ́. We don't can do that. And when people see that crowd tó jẹ́ pé wọ́n máa lọ sáàrin èrò yẹn tó máa parẹ́ síbẹ̀, they still love it. Like me, Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ mi bọ́ sáàrin èrò wèrè. You understand what I mean? Ìyábọ̀ Òjó jáde, gbogbo ètò damage control tó ṣì ń ṣe yẹn, wípé ibi tí mo kàn gbọ́ nínú ọ̀rọ̀ ẹni pé, hey, you said, hey, if these people one day you attended a clinic or a program and these people, group of people, they put on your check and they said they are your clinical supporter club and you embrace them, you do this and that. Come out and búra, kó ṣe èpè, kó fi àwọn ọmọ ẹ̀ ṣépè àti grandchild àti wọ́ àtọmọ ẹ̀ àti gbogbo, kó ní pé ò mọ̀ nípa owó yẹn. Bisola Badmus, one day like this, ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn, ọmọ dúdú tó wọ àkísà, all these people ṣe rí ẹ̀yin, gbogbo ẹ̀yin tó yẹ pé you love blindly, although èèyàn, àwọn èèyàn míì tó jẹ́ torí wọ́n pé dáadáa tí èyí pé wọ́n fẹ́ jà, they know that we are saying the truth, but the truth is very very hot at times, and that even the truth we are saying also can be affecting them. The moment it's affecting them, even though we are not talking about them, they will want to stop that truth, because by the time you extend the truth, many people listen to the truth, it is going to expose them. But it's better for us to listen to the truth. When I was living in Koko Zaria South, when Bisola too was living in first floor, I was living in the last one up. Ṣé mo pé màá wọ́n sọ pé fún mi lé lọ́fẹ̀ẹ́ ni owó 2 years mo san, mo lo 8 months mẹ́ owó àtẹrù wọn kò kì í ṣe mo fẹ́ sọ ìná. Gbogbo ìgbà tí mo kọ́kọ́ wá bíbá, gbogbo ohun tí mo ṣe right, wọ́n ní èmi mo wrong because they are celebrity criminals involved. Now let's continue. I want to use this Bisola one to for example for you ní o mo ṣe mention Bisola. One day like that, this, I mean, ẹnìkan tó ránṣọ, ṣé hairdresser ni bọ̀bọ̀ yẹn, lady yẹn, wọn ò gbowó. Ṣé mo pé normally tí èèyàn bá fẹ́ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ hairdresser, á gbé nǹkan lọ, wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀. But ẹni yẹn wò pé òkè ọmọ ọ̀dọ̀ Bísọ́lá lélẹ́yìí, ọ̀dọ̀ Bísọ́lá lélẹ́yìí ń gbé. Bísọ́lá kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ti sọ pé òkè ń gbé kókó lé Koko Zaria, gbogbo ẹ̀ náà bùgá náà ni wọ́n lè máa fi raid kán máa fi jẹjà. Òkè ọmọ tó wà lọ́wọ́ olóhùn bí fún K1, ìyẹn náà lára kán lè máa fi jẹjà ni. You no meaning of jẹjà for you to be chasing people without those names. You understand me? Some people get close to some people and they use their name negatively to chance people, to destroy people. The owner of the name, at times, they know about it, because when you heard about it and you didn't stop it, you didn't do anything about it because it favored you at that moment, you are part of it.
So this hairdresser woman came to the house. Bí mo ṣe gbọ́ ní ọjọ́ yẹn tí mo ti kọ́kọ́ gbọ́ ni ó bá ní ọmọ tó wà lọ́dọ̀ Bísọ́lá, ìyẹn ọmọ dúdú yẹn, ó ló ja olè. Tí wọn bá ti róúnjẹ jẹ nínú ilé, ọmọ tó gbà síṣẹ́ tó yẹ kó kò ń help ẹ̀ ní pé kó lọ kọ́ iṣẹ́ yẹn o. Ẹni tó gbà síṣẹ́ yẹn kò rí owó ṣe mọ̀ pé a máa respect wọn wá. You be respecting their time. Meanwhile, ìwọ ló fẹ́ help wọn because they are just celebrating. They want to kó ẹ lómi ọbẹ̀ jẹ. They want to carry all your things. They want to steal from you and still they still be helping themselves. This owner of the shop that helped that boy, lady, that girl that live with Bisola, you know, she didn't pay in the start. She just help her to be learning so that she can be doing irun fún Bisola. Gbà tí ò bá sówó lọ́wọ́, wọn máa lọ jí owó. Ó wá tẹ̀lé wá ní ọjọ́ kan. Wọ́n ṣe kúrò ńbẹ̀ bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn. Ṣe mọ̀ pé ńgbà tó wá fẹjọ́ sùn, tẹ́ni yẹn wá fẹjọ́ sùn, ẹ ó wá jalè nínú ilé, ó wá jalè. Ńgbà tó lọ tọ́ báyìí tó ń sọ̀rọ̀ ńbẹ̀, tó ń bẹ̀, tí Bísọ́lá ń bẹ̀ àti gbogbo àwọn tó jọ wà lọ́dẹ̀, gbà tó lọ tọ́ báyìí, wọ́n rìnrìn ni. Òun ló ní kó lọ jí owó wá. Àtọmọ tó wá bẹ̀ tí ọ̀gá wá pariwo, ẹ ọmọ yẹn ó jalè, ó wá kó gbogbo owó tá a pa, owó tó ń ṣe, ó bẹ́ ṣe máa ń kó nínú kí yẹn, ó máa kó wá fún mi sọ́wọ́n máa fi jẹun nígbà tí ilẹ̀ bá dá kóró. This girl, owó tó ń gbà yẹn, kí Ìyábọ̀ Òjó wá búra, kó wá ṣe èpè, kò sí lọ́wọ́, kò wọ́n ọ̀nà owó yẹn fún lára ẹ̀. Owó yẹn, ńgbà tó sọ, òun ló gbà wọ́n sí school, ó gbà wọ́n lòun, ó lòun coach wọn àṣẹ, ó lòun kọ́ wọn níṣẹ́ tíátà. Iṣẹ́ ṣóun lọ kọ́ṣẹ́ àbó lọ sí school fún ṣé theatre art? Ó lọ ṣe theatre art ní yunifásitì kankan? Ṣó lọ ṣe? Kò ṣe náà. Ṣé school bó ló lọ ṣe bí múkà? Ó kàn lọ sọ́dọ̀ àwọn òṣèré kan, Múkàrè, ńgbà yóò dẹ̀ bá fi sí fún, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí art, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí rò wọ́n tó bá ti fìdí ṣe. Ìyẹn kọ́ là ń sọ. Wọ́n ṣe ń ṣe nínú industry wọn, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ náà, many people náà ń ṣe, kì í ṣe industry wọn nìkan ni. Kó má dà pé bóyá à ń sọ yẹn. Wọ́n ní wọ́n ti pe Bísọ́lá, I mean, wọ́n ti pe Ìyábọ̀ Òjó. Attention have been drawn to this issue before the today, telling somebody among them, telling Ìyábọ̀ that this person collecting money o, donation in your group. He pretend as if kò ṣe nǹkan kan because she need money. And again, wọ́n sọ pé Ìyábọ̀ Òjó fẹ́ bá wọn ṣe travel, ó fowó kan, àwọn kan tún gbowó jọ, wọ́n tún tó bá wọn ṣe travel, ó fẹ́ bá wọn ṣe travel. Ṣé irọ́ ni? It's not a lie. Ìyábọ̀ know about it. Don't let her damaging control. Ìyábọ̀ máa wá, Ìyábọ̀ mọ kó jáde pẹ̀lú bọ́nẹ́ẹ̀tì wèrè, kó wá jókòó. Ìgbà tó bá ti fẹ́ ṣe wèrè yẹn, bó ṣe máa ń jókòó rè, kò ní fi díẹ̀ jókòó mọ́, kídi yẹn má bàa bọ́s. Ojú òbò ló máa fi jókòó. Ó máa jókòó báyìí, ó ṣe máa jókòó. Ṣé àyè òun ṣe ṣé àtúnfẹ́ tó bá kó jẹ́ tó yẹ máa yẹ bó ṣe máa ṣe ni ojú òbò ẹ̀ kankan ló máa fi jókòó, bó ṣe máa ń jókòó lórí oko olóko, oko àwọn ọkọ lọ́kọ. You don't know the way Ìyábọ̀ used to sit down like that, that àwọn tó bá fẹ́ jókòó sórí oko olóko ló máa ń jókòó bẹ́ẹ̀. She will now sit like this and then be talking, be talking. When she's talking, you be thinking that she's saying the truth. Ìyábọ̀, when my spirit cross with people, although many people, mélòó ni spirit wa fẹ́ cross ọ̀nà àwọn èèyàn, our celebrity. Ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá yẹn, àwọn tó ṣe dáadáa, àwọn kan wà tí mo love with from the bottom, tí mo ti love láti gbà tí mo ti love wọn, mo sì love wọn títí dé ní, àtòbìnrin àtọkùnrin wọn. Ṣó ti yé yín? Torí pé tí àwọn èèyàn bá ba yé ara wọn jẹ́, tí ò bá consign àwọn èèyàn tó máa ba yé èèyàn jẹ́, you can still love them because ayé ara wọn ló ń bàjẹ́. But some people want to love themselves. They want to do ayé ara wọn ṣe, like they want to maintain their life, they want to be okay, their children to be okay, and everything around them, their own to be okay, but they want to be destroying other people's children and other people's life. Such people, they are destroying society. We don't, somebody like me, I cannot like them. Àmọ́ ajá tó mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú tó máa já ọmọ ọlọ́mọ jẹ yányányányányányányá. Ẹ Ìyábọ̀ Òjó should come out and tell us that ipe irọ́ ni wọ́n pa mọ́ òun. Owó ti tán, wèrè ló kù. Ó ṣe party, ọkọ ọmọ ẹ̀ gan, ṣó ti yé? Ọkọ ọmọ ẹ̀, ilé tó ló lọ rà sí ìgbà tó ti ra lé sí màgò àmì ibo lọ́nà ra lé sí banana, bóyá banana àbí apple, àdónù. Àgbà yẹn báyìí ni elevator bẹ́ẹ̀ wọ́n ti ń lock wọn sínú rẹ̀. Elevator gbọ́ pé elevator wọn lock down rí nínú society mẹ́ẹ̀, elevator wọn ti ń shut down. Ó ti yé yín mẹ́ẹ̀. A gbé mọ́tò, a fẹ́ create impression pé everything wà òkè pẹ̀lú òun.
Ẹ mọ̀ pé wọ́n ti gbé wọn lọ sí high level. Owó tí gbogbo tí Ìyábọ̀ Òjó ná ní gbogbo ìgbà tó ṣe ìyàwó fọ́mọ ẹ̀, owó onílù, owó alátọ, oríṣiríṣi nǹkan ló wà behind it. Ìyábọ̀ Òjó lórí social media, you want to, Ìyábọ̀ Òjó secretly lórí media yìí, ó ń ṣe a lot of things tó bad orí media yìí. Ó ti mọ̀ nípa media yìí gan, tó jẹ́ pé ó ti pẹ́, tó jẹ́ pé ó ti make a lot of owó tó ń scam in one way or the other. And this time around, wọn ò gbúdọ̀ kàkà káwọ ẹ tẹ́ ẹ no kàkà kọ́ mo lè ẹ má yó, àwọn ará àdúgbò ni ò ní sùn. Ìyẹn lẹ ṣe rí àwọn team tó náà wà nínú group tó máa ní wọ́n ja olè, wọ́n ní wọ́n lọ gbowó, wọ́n dẹ̀ call attention kò rẹ̀ sí ó mọ̀ ń pa ẹ̀. Wàláì tàláì, kì í ṣe rọ́, wàláì kì í ṣe rọ́ṣẹ̀, wàláì mo tún fi Ọlọ́run búra sí i, ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ní ipa ẹ̀ ni mo sọ. Gbogbo nǹkan ní lady yẹn ti ṣe láti lè ní owó. Tí ẹ̀ bá tún wá ní owó tán, celebrity, it's not easy to be a celebrity o. Àjàjà tó bá sọ pé o wà olówó tó ò ní torówó láti maintain irọ́, ó difficult, òun ló le jù láti rí. Kí àwọn èèyàn má ra lé, wọn ní wọ́n ra lé packaging. Tí wọ́n bá dẹ̀ wá sọ pé wọ́n ra lé nìyẹn, ẹ́ àwọn owó yẹn ibo náà ti ń rí? A lot of things ni wọ́n ṣe. Ó dẹ̀ tún rí pé ẹnìkan wà tó yẹ pé òun ti build, ó ti jẹ ìyà débẹ̀ ni, ó jẹ ìyà débẹ̀, ó dẹ̀ make owó yẹn, ó make ẹ̀, ó dẹ̀ tún gbà kó rí àṣírí kan. Wọ́n fẹ́ ṣe competition yẹn pé eléyìí o, nínú àwọn mẹ́ta àbáwọn mẹ́rin tó sọ pé ó ń gúrú tó jẹ́ pé àjọjọ́ ń ròyìn o, mi ìgbúdọ̀ lọlẹ̀. Wọ́n gbọ́ agbúdọ̀ máa bá ìgbà mú all the time ni. He got to sọ owó nǹkan kan ló bá máa fi service ẹ̀. Wọ́n ní wọ́n gba owó kan, kì í ṣe ẹyọ kan náà gbà o. Wọ́n ní wọ́n gba group kan tọ́nà fẹ́ fi travel, wọ́n náà gba another one tọ́nà sọ fẹ́ fi tí ó gbà tí yẹn ń gbà tó mí ìmọ̀ kan tán ló fẹ́ fi ṣe. Ó wá lóun ò mọ̀ ń pa ẹ̀. Ẹni yẹn dẹ̀ kó group jọ, òun dẹ̀ ní ó dẹ̀ orúkọ ẹ̀ ní wọ́n ń dá. Wọ́n máa ń bẹ̀ wọ́n tó bá ti kọ́ àwọn yẹn náà jọ. You see those children tó máa sọ pé show them fake love yẹn, they actually use them for many things, destroy them and dump them when it is time. Èyí tó bá lè tà náà kan fi ṣe ritual. Mi ò sọ pé òun ṣe o, but kò sí nǹkan tí wọ́n lè ṣe. All these people that want to just, they want validation all the time on the media. They want validation all the time. Kan sọ pé she's okay today, she's okay tomorrow, every day. Kó ṣà máa rí wọn, òun nìkan ni kó máa gba orí social media kan. There is nothing they cannot do. And all these girls tí wọ́n ń lò, they use them a lot of, they use them and dump a lot of them. They send them message. They use their life to package their life. Ta ló mọ̀ nígbà tí ọmọ tí ìgbà tí Mohbad kú, tí ọmọ ìyàwó Mohbad yẹn, èmi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé ìyàwó Mohbad close mọ́ Ìyábọ̀ Òjó. Mi ò mọ̀ until later. Ọkọ tí Ìyábọ̀ Òjó ń fẹ́ gbà yẹn, ó jáde wá, ó wá sọ bí òun ṣe promote bọ̀bọ̀ yẹn. Owó tẹ́ fi promote ẹ̀dà bó lẹ sanwó sí fún títí dè ní, no proof, nothing. Wọ́n bí pé nobody can query them, nobody can answer them, nobody can query them. Ìyábọ̀ Òjó, wọ́n wá ń pariwo kiri sí those group, they mention Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó now telling us that she doesn't know anything about it. Bàbá ńlá irọ́ ni. Jẹ́ kí n sọ fún yín, olówó Nàìjíríà, olówó the richest in the world pàápàá, at times they used to be broke. Tó yẹ pé wọ́n fẹ́ ṣe activities kan, they may have a lot of things. Ẹ̀yin máa máa rí wọn bí olówó pé àìwọ pé, but they need money at times, you understand? They will go to bank and see, wọ́n á tún béèrè fún more loan tó máa ma fi service ẹ̀. So maintaining some level and kó má ní nǹkan kan tó kàn tiẹ̀ ń mú owó yẹn wá láti lè máa fi service gbogbo láti tẹ̀fẹ́ máa show for the world. You got to do something, and that's why they cannot stand just like us. Ká sọ pé ọmọ wa nìkan la ní o, àlérò kọ̀ọ̀kan tá a máa máa rán níṣẹ́ kọ̀ọ̀kan. They cannot, wọn bí àwọn rẹ̀ kan sọ. They have to go with they, wọ́n máa ní àwọn ọmọ tó ń bá tó máa rán níṣẹ́, wọ́n láwọn ìyá tó máa support wọn, wọ́n láwọn bàbá tó máa lọ sábà. Wọ́n ní a lot of people. They just build their life because they want to create impressions.
The life they are living is not their life. Wọ́n fẹ́ package, everything is packaging. And a lot of àwọn bàbá gan tó dẹ̀ ń gbẹ́kẹ̀lé tó ń ṣe nísìnyí, majority of them gan wọ́n broke, àti pé EFCC gan ò jẹ́ káwọn èèyàn gbádùn. So onísìnyí EFCC dẹ̀ ti gba fóònù Ìyábọ̀ Òjó níjọ́ kan náà tó ti pè wá. Ó possible kí investigation máa lọ lórí ẹ̀. Òun ló tún wá lè ṣe kí ni àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ ń sìn kó ba lè máa live, kó ba lè máa survive nínú àwọn nǹkan tó bá fẹ́ ṣe àti láti ṣe fíìmù tó lọ́ fẹ́ gbé jáde náà. Ó máa ní ìdówó ṣótiyé. So kó ba lè máa live, kí gbogbo kí ni ẹ máa, he has to use those children kó jáde wá, kó wá búra fún wa pé òun ò mọ̀ ń pa owó yẹn kọ́ tí wọ́n ní wọ́n ṣe yẹn. Tó ní ẹ wọ́n wá bá òun nígbà tó ń dẹ́ bá ó dẹ̀ wá bá òun, wọ́n sọ pé wọ́n ṣe kíní kan group ẹ, wọ́n dẹ̀ gbé tíṣẹ̀ sùn sáyà, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíní kan kìnìkan kan. Ó mọ̀ ń pa ẹ̀ pátápátá. Ó ní wọ́n ṣe lo ọ̀rọ̀ Bísọ́lá Badmus. Bísọ́lá rán ọmọ yẹn, èyí tó ṣojú mi kò ṣojú mi méjì ní tọmọ yẹn tó máa jáde. Ọmọ yẹn á lọ nù yàrá, á lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ tó gbà síṣẹ́ tí ò ṣe, á dẹ̀ kó owó, á kó wá fún Bísọ́lá, wọ́n fi jẹun. Ní ìgbà tí mò ń gbélé Koko Zaria, ṣé mo pé mo sọ pé ọmọ mi Ṣọlá yẹn ló kẹ́rù mi wá láti Ìjẹ̀bú Òde, ló wá bá Bísọ́lá ní ìgbà tó bá mi tó tàn mí wá sílé Koko Zaria. Ṣọlá ló kẹ́rù wá, òun ló organize inú ilé, gbogbo kọ́kọ́rọ́ inú ilé ló wà, gbogbo ẹrù tó wà nínú ilé nígbà tí mo kọ́kọ́ dé yàtọ̀ sí bẹ́ẹ̀dì, gbogbo ẹ̀ Bísọ́lá mo kó fún. Mo ní mo fẹ́ lọ kó dànù, ó lóun fẹ́ bọ́tí nǹkan yẹn kọ́ mo fẹ́ sọ. Ìgbà tó wá yá, kọ́kọ́rọ́ ẹyọ kan tó ń fún mi láti máa wọ entrance ilé yẹn, mo wá béèrè lọ́wọ́ Koko Zaria, I want to, tí n bá kówó sínú ilé, ṣe mọ̀ pé ńgbà yẹn kò dàbí nsìn tó máa sọ pé òun ṣe money laundry, ṣe mọ̀ pé everybody tó bá ti dé láti ìlú ìbò wá ṣe owó torí àti máa lọ báǹkì ATM òde ẹ̀mí no. So tí bá ti kówó sínú ilé, màá bá wọn, wọ́n ti tí bá jáde, wọ́n ti, mo notice pé àwọn èèyàn wọnú ilé mi. Ó lè má jóun, ó dẹ̀ lè jóun, ó dẹ̀ lè dá wọn, torí bọ́n ṣe wà yẹn kò ṣiṣẹ́, kò ṣe àbọ̀. Àwọn tó ń gbé lọ́dọ̀ ẹ̀, bó ṣe wà yóò máa ní driver, kò dẹ̀ ṣiṣẹ́, kò dẹ̀ ṣàbọ̀. Ọdún 2, ọdún 12, ọdún 10, ọdún 6, ó lè má ṣe fíìmù ẹyọ kan. Tó bá pè lọ location náà, àwọn iṣẹ́ tó kàn ṣe jù náà níṣẹ́ aṣẹ́wó, ni pé káwọn ọkùnrin, kí àwọn gbogbo àwọn union, olórí àwọn union kọ́ máa pè wọ́n kiri, kọ́ máa dóhùn kiri. Nǹkan tó ń ṣe ìmí ìkẹ̀lẹ̀ lè máa fún wọn lówó tó dáa, ìmí lè máa fún wọn lówó tó dáa. So ti yé bọ̀ wọ́n máa sọ pé iṣẹ́ wo ni wọ́n ṣe? Wọ́n á níṣẹ́ celebrity ni, wọ́n á ní celebrity ni wọ́n. Celebrity kí ni? Fíìmù mélòó ló ti ṣe? Èló ló pa lórí fíìmù yẹn? Èló lè rè? Èló ló fi ṣe? Èló ló pa lórí ẹ̀? Wọn ò dẹ̀ lè lọ sí ìlú òyìnbó kán wá sí ìlú òyìnbó kán ti lówó gan, kán wá sọ pé wọ́n ṣiṣẹ́ wọn dọ̀ bí a ṣe ṣe níbẹ̀. Wọ́n tún máa bẹ wọ́n máa package báyìí ni. That's why you see a lot of them. Bí Ìyábọ̀ Òjó ṣe ń nu ẹsẹ̀ kiri ìgboro yẹn náà tó ń wá sí Canada níbàyìí, ó ti gbọ́ pé àwọn kan wà wọ́n ti wọn ò lọ́kọ, wọn ò níyàwó, bóyá wọ́n máa ń torí gbogbo iṣẹ́ tán náà ń ṣe ń gbà yẹn tán máa ń ṣe Nàìjíríà yẹn náà, wọ́n máa ń ṣe fáwọn ọmọ kan náà ní ìlú Canada mi, tán máa ń fi àwọn ọmọ tán máa ní wọ́n máa ń traffic àwọn ladies. So ń gbogbo àyè ó practice kiri yẹn, ó wá síbí báyìí dáadáa. Ṣó ti yé bẹ́ẹ̀? Mi ìmọ̀ ẹni tó fẹ́ ta sí, but mo ṣáà rí pé ó yé mi. Pàtó yá, wọ́n á ti rí pé ọ̀nà òsín bíbẹ̀ yẹn. Ó ti yé bẹ́ẹ̀. Ó wá dáadáa sí Canada, ẹ ti gẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ mọ̀ máa sọ pé the one you see them, tó bá lọ yá mọ́tò ń bìrẹ̀ ni wọ́n á máa wá wàá bá rí pé àwọn ló ní. Ẹni sì tí mi bá ní, mi ní sọ pé mo ní. Tí n bá ní, màá ní mo ní. Tí ò bá sówó lọ́mọ, I tell you I don't have money. Ní wọ́n bá ṣèkà, màá ní wọ́n ṣèkà. Tó bá jà mí lè, màá ní wọ́n jà mí lólè. Àwọn girls yìí ẹ wọ́n ń ja olè kiri ìgboro ni. Now wọ́n máa ní àwẹ̀ celebrity. Fíìmù mélòó ló ṣe? Bó ló ti rí owó yẹn? Èló ló make lórí ẹ̀? Àwọn questions ẹ̀ kó máa bẹ̀rẹ̀ ní society wa. Nígbà tó ń sọ̀rọ̀ Gistlover ńgbà yẹn, tó ń sọ pé àwọn kan tó ṣe Gistlover, mo mọ̀ pé àwọn tó wà lábẹ́ Gistlover pọ̀ nù, àtàwọn wọn pọ̀, kì í ṣe òun nìkan. Group wọn tó jẹ́ Gistlover, they are many, but yẹn kọ́ mo fẹ́ sọ ń sìn. Wọ́n máa ní àwọn celebrity làwọn, we are celebrity, she started about celebrity. Fíìmù mélòó ló ti ṣe látọjọ́ tó ti wà tó ti jẹ́ celebrity? Èló ló ṣe fíìmù yẹn? Èló ló jẹ́ ńgbà tó parí fíìmù yẹn? Lẹ máa ṣe rí pé the real one of them tó jẹ́ real person nínú wọn á ní à mo ṣe fíìmù yẹn o, bí bá mi mo tú ṣọ́ọ̀tì ni o, mo pa wọ́n, wọ́n fẹ́ pa ọ̀tá mi sáyé o, wọ́n fẹ́ ṣe kíní kan kìnìkan kan o. Èló ni? Kí ni wọ́n ń ṣe nínú ilé tí Bísọ́lá ń gbé yẹn? Ní ìmọ̀bi tó ń gbé sìn, wọ́n ti dá owó kan fún. Kò sí owó tán lè dá fún yàn tó bá ṣiṣẹ́ mọ́, kó ṣe business. Tá a bá ń sọ̀rọ̀ mọ́, owó yẹn gan máa tán. But àwọn, they want to life tí wọ́n live, wọ́n máa raṣọ lójoojúmọ́. Ẹ mọ̀ ìgbà tí wọ́n ti wọ aṣọ tí mo wọ̀ yìí, aṣọ tí mo wọ̀ sọ́rùn mi, ẹ mọ̀ ìgbà tí mo ti wọ̀, ẹ mọ̀ ìgbà tí mo ti wọ̀. Celebrity náà ní mí, wọ̀n ní pé kí n má ṣe ń jàṣọ wọn ò dẹ̀ sọ pé kí n má wọ̀. Tó ti yẹ yín, kò dẹ̀ determine bóyá mo lómi lówó mi ṣe waster. But they want to, some of them, torí ẹ̀ náà ṣe máa yáṣọ wọ̀.
Torí pé wọ́n fẹ́ package ayé wọn, torí ẹ̀ náà ṣe máa rí orúkọ wọn, gbogbo ọmọ wọn yẹn, wọ́n á kó ọmọ lọ́mọ sọ́dọ̀. And those children, those girls too, wọ́n máa ti wọnú ìmùlẹ̀ pẹ̀lú wọn. Torí ẹ̀ tó bá kọ́kọ́ fẹ́ gba èèyàn sọ́dọ̀ báyìí, ẹ máa kọ́kọ́ búra fún wọn ni, ẹ máa wà nínú ìmùlẹ̀ ni. Wọ́n á dẹ̀ sọ fún yín pé ẹ máa kú ni tẹ́ ẹ bá búra, àmì tẹ́ bá ti dalẹ̀ wọn, wọ́n máa kú ni. Ó lè má jẹ́ ìmùlẹ̀ tẹ́ bá lọ ṣe yẹn ló máa pa yín, kó jẹ́ pé wọ́n wá, wọ́n ti ní àwọn èèyàn tó yẹ pé bad person náà, tẹ́ pé wọ́n á sọ pé ẹ lọ pa àbí kẹ́ bá yé ẹ̀jẹ̀, káwọn yòókù bá lè mọ̀ pé tòótọ́ o, ìtasọ̀fẹ́lẹ̀ pé tó bá lọ ṣe wèrè, wèrè á ṣe. Wọ́n dẹ̀ rí pé tòótọ́ wèrè ṣe nìkan. Wọ́n ti fi ọ̀rọ̀ àti ìmùlẹ̀, wọ́n ti fi cover ẹnu wọn bó ṣe wà yẹn. Kí Ìyábọ̀ wá sọ, kó wá búra, kó fi Festus àti ọmọ tó ọmọ ẹ̀ tó bímọ yẹn, kó fi búra wípé irú òun ò mọ̀ nípa owó yẹn, wọn kò yẹn, òun ò gbà nínú, òun kò gbà owó yẹn. Majority owó yẹn, òun náà fi ṣe gbogbo nǹkan tó ń ṣe. Life ayé aláyé ni wọ́n gbúdọ̀ run for them to be shown to you in the society that they are okay, that they are okay. Ah, yes, they have to destroy others for them to become balẹ̀ máa start sọ pé yeah, Ọlọ́run like ẹ̀ gan. Ṣọlọ́run ló like wọn? Ṣé bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ nìyẹn? Wọ́n máa gbọ́ pé ẹ you that are talking about Ìyábọ̀, look at her son, look at her wife, look at her daughter. Kí ló ti ṣẹlẹ̀ sí daughter ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí kí ní ẹ̀ normal life? Bóyá o kàn pàdé, wọ́n ṣe joint ẹ̀, wọ́n kí ló ń pè ẹ̀ bí ètí lẹ́gẹ́ máa ń ṣe yẹn, ó mú wọn papọ̀. Ẹnìkan ní obìnrin kan náà ló mú, ó fà wọ́n pọ̀, ó dẹ̀ fún ní ọkùnrin kan, ó bá wá ọkọ, ó dẹ̀ rí ọkọ yẹn ní ẹ̀dẹ̀ nìyẹn kẹrẹ̀rẹ̀ ayé ẹ̀ ti fẹ́ run níbẹ̀ yẹn, tó ti fẹ́yàn, tó ti disappointed, tó ní pé kò lè bóbìnrin, kò lè ṣe kíríkan kíríkan, a lot of things. Ó dẹ̀ wá rí nìyẹn, fine. Wọ́n dẹ̀ ṣe ìyàwó, wọn ò jẹ́ kí èèyàn rí mú mímọ́ bíi pé kò sí nǹkan tí wọ́n ṣe ní ayé yìí tó yẹ pé ókè gbogbo ohun tó ṣe yẹn o, ó ti Ọlọ́run ló jẹ́ kó ṣe é, ṣe lọ́lọ́run fẹ́ràn ẹ̀ tó fi ṣe é. Ẹni tó bá ti marry rí á máa mọ̀ pé marriage is blessing, but at times it's not even blessing, especially tó bá lọ fẹ́ wrong person. Mi sọ pé fẹ́ wrong person sí, but nǹkan tá à ń sọ lọ́rọ̀ Ìyábọ̀ ń sì ni pé gbogbo damage control àti gbogbo debunk òṣì tí Ìyábọ̀ wá ń ṣe yẹn, bàbá ńlá irọ́ ni. So if you are still believing that inú life wọn, these people, they are okay, you are mad. Ẹ má bínú, ẹni tó bá ń believe wọn, you are mad ní kẹ́. When you are looking at them as babara, like wọn ò sí America, is not celebrity of America, is not celebrity, kò ń ṣe Celine Dion. Even nǹkan káwọn Celine Dion kọ́kọ́ tó débẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tó dún wọ́n rí. Even àwọn tí Amẹ́ríkà bọ̀ wọ́n dẹ̀mú dẹnu, wọ́n mọ nǹkan tí wọ́n máa ń fi àtàmọ́ wọn nídìí ni. Tó bá ní owó wọn báyìí, gbogbo ìdájí owó yẹn ó máa lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì or else you go down for it. Àwọn ò ṣe nǹkan kan Nàìjíríà ju pé wọ́n ń ja olè, kí wọ́n lè máa gbá ọkùnrin kiri. Tó bá ti rọ́kùnrin tó lówó kán lọ seduce ẹ̀, wọ́n wá yá wọn máa jóná. Bá ti gba gbogbo nǹkan ẹ̀ tó set ẹ̀ sọ́wọ́ àwọn bad boy, wọ́n wá ṣe kí ni? Wọ́n fi yẹn lẹ̀, wọ́n tún gbé mi, wọ́n tún set ẹ̀ sọ́wọ́ àwọn bad boy, wọ́n tún gba, wọ́n tún gbé lẹ̀, wọ́n bá tún gbé mi, wọ́n tún gbé. Wọ́n máa ń ṣe ẹsẹ̀ bí ẹsẹ̀ ìṣó wèrè kan náà, wọ́n máa ń ṣú ẹ̀ ibẹ̀ ẹsẹ̀ ló straight ń sìn. Tó bá fine, ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ ń sọ fún yẹn, tó bá ti fine, tí ẹsẹ̀ straight tó straight, you have that straight leg, you know what you do? You go and register for beauty contest, kó lọ máa gba owó wá, kó lọ ṣe beauty pageant fún bí àbáni ṣe ṣe ń gbà yẹn, àbáwọn tó ti ṣe, kó lọ gba owó wá sílé. Kẹ́yẹ́ máa gbé ẹsẹ̀ wèrè fún wa, ẹsẹ̀ tó ti ní virus, ẹsẹ̀ òṣì, ẹsẹ̀ rádaràda tó yẹ pé tó bá ti wá yé ọkùnrin, ayé yẹn máa rún nẹ. Báyé yẹn bá sì ń fẹsẹ̀ kan rìn tẹ́lẹ̀, tẹ́sẹ̀ yẹn sì ń ṣe tamrege jìgá, ẹsẹ̀ méjèèjì ayé wọn máa padà rún last last ni. So gbogbo yín tẹ́wọ́n sọ pé wọ́n lè jẹ́ pé wọ́n ń jẹ́lọ̀ sí ẹni, wọ́n ṣe kíríkan kìnìkan, èló ni wọ́n pa lórí fíìmù yẹn? Wọ́n promote. Majority ẹnìkan, mo wo chat kan lẹ́nu, ẹni yẹn sọ pé láwọn èèyàn ló kò mọ́ help wọn, they live on people's account. Àwọn tó ṣe dáadáa nínú wọn, even Fúnkẹ́ Akíndélé tó ṣe dáadáa dáadáa, ó mọ̀ pé wọ́n help òun ni. Yes, ó dẹ̀ mọ àwọn bàbá àlàyé tó help ẹ̀, wọ́n help ẹ̀ ni. Kò yàtọ̀ sí kò ìwọ tó ń ṣiṣẹ́ oṣù tó kò máa ń rú wọn bíi pé orí magic. You are better than majority of them. Kì í ṣe rọ̀. You can still nílùú òyìnbó yìí tó máa sọ pé wọ́n gbẹ́nìkan jáde, wọ́n dáwó fún mi fi yọ anybody. Àwọn celebrity tí mo ti dá owó fún yàtọ̀ sáwọn tá a ti sọ pé wọ́n jà wá lórí tí wọ́n já olè yẹn, ọ̀tọ̀ ni tí mo ti dá owó fún, despite pé mo ń bẹ Ọlọ́run, bí mo ṣe ń bẹ Ọlọ́run pé kí business mi dìde dáadáa, kó dìde. Wọn níye tó yẹ pé nínú wọn kò dẹ̀ lè gba owó. Ìyábọ̀ Òjó kò lè gbẹ́ nìkan kó sọ pé òun dìídì help ẹ̀, yàtọ̀ sí pé wá fi tọrọ owó àbí wọ́n send owó sẹ́ni yẹn.
Kán send 10,000, kó mú 3,000 fẹ́ni yẹn, kó mú 7,000. They got nothing to offer you, I am telling you. Wọ́n bà ayé àwọn èèyàn jẹ́, ayé youth wa nílẹ̀ Yorùbá yìí, wọ́n bà ayé wọn jẹ́ sáà. Wọ́n bà ayé àwọn youth, àwọn ladies, wọ́n bà ayé wọn jẹ́. Gbogbo àwọn ọmọ wọn ṣe aṣẹ́wó ni. Kí irú Ìyábọ̀ Òjó yẹn kí ó máa wá sọ́dà platform mi, kó a máa kọ́ síbí nígbà ọ̀dà platform pé ṣé ọmọ yẹn, ìgbà míì òun fúnra rẹ̀ ló máa wà lábẹ́ ẹ̀, ó máa kọ́ ọmọ yẹn, ó fún àyà ìṣe máa fi ṣaṣẹ́wó. Kí Ìyábọ̀ Òjó máa plan fúnra wà irú èmi máa fi àdúrà máa fi damage ayé. Ìyábọ̀ Òjó is dangerous more than what you think. Ìyábọ̀ Òjó bá babaláwo kan jà ní òkú bá jà. Ìyábọ̀ Òjó, babaláwo yẹn ó ti kú sí mi ò sọ̀rọ̀ fún babaláwo kẹ́ẹ̀kọ́ mú kan kẹ́kọ̀ọ́ fi ibi ìṣáná kíyèsí ogun ni wípé nǹkan tó máa head Ìyábọ̀ Òjó ò ní gùn. Kò pẹ́ kò jìnnà, kò ju bíi 2 weeks, a month later, babaláwo yẹn kú ni. Kí ló pa babaláwo? Iṣẹ́ mọ́ ni. Ìgbà tí mo wà ní Nàìjíríà, aṣọ, àwọn aṣọ tí mo ti mọ̀ stone, àwọn aṣọ tí ó wà stone, I mean stone, kí ni wọ́n ń pè é sìn tó máa ní stone beauty tó wà ní orí Àlíbàbà, tí wọ́n wà lórí Àlíbàbà tó pọ̀ tó ti yé China náà máa ṣe. It's a good thing, èèyàn ra nǹkan lórí àlàyé mi ìbàjẹ́, but mo ti rà á ti pẹ́, mo ti wọ̀ ọ́. Ìyábọ̀ Òjó fẹ́ ṣèyàwó fọmọ ẹ̀ torí pé aṣọ yẹn tó àwọn tó ní stone yẹn tí mo ti rán, tó yẹ pé ńgbà tí mo rọgbọ́n ẹ sábọ̀dù tó lọ wárẹ̀ ẹ̀jẹ̀ kan tó tún rà ńgbà yẹn láti bí 2020, lára ẹ̀ ni wọ́n fi ṣe ìyàwó. Mo dẹ̀ gbé fún tailor, mo dẹ̀ gbé fún dry cleaner mi, torí gbogbo aṣọ yàtọ̀ sí àwọn bí nǹkan báyìí tó bá jẹ́ ṣòkòtò tó yẹ pé o lè wọ nǹkan sí lábẹ́ tó lè wọ̀ jáde ní Canada. Ṣé mo fẹ́ rò láti bá mo fẹ́ wọ gown yẹn tó máa blinky blinky? Majority àwọn aṣọ tó jẹ́ ti Nàìjíríà, tó bá jẹ́ Nàìjíríà fashion wọ̀nyẹn, tá a bá wọ̀ nínú ilé, inú ilé yẹn máa bọ́ sí. Tí bá ṣe shirt pẹ̀lú aṣọ tó bá ti jẹ́ ti African, the moment I finish my shirt like this, I will do what? I will remove it. I cannot, mi tí ìwọ mi ò ń wọ̀ wọ́n jáde kúrò lẹ́nu náà. Ṣé ti yẹ yín? So mo wá wọ aṣọ yẹn nígbà tí mo wá mú, gbà tí mo lọ Nàìjíríà, mo wá mú few of it dání pé ilé gown yóò dẹ̀ da, ó délẹ̀, you understand? We don't know what you know, ó free, wá kàn lè wọ nǹkan báyìí. Mo dẹ̀ gbé fún ní hòtẹ́ẹ̀lì tí mo wà, mo dẹ̀ ní kán lọ bá mi iron aṣọ yẹn so that tí n bá fẹ́ wọ̀ lọ́jọ́ tí mo fẹ́ wọ̀, so á lè wà iron nínú, á lè fi sínú box. Wọ́n dẹ̀ mú aṣọ yẹn, wọ́n dẹ̀ rún, wọ́n dẹ̀ bàjẹ́. Ẹni tó dẹ̀ jẹ́ dry cleaner mi níjọ́ yẹn tí mo mì tí ẹ dry cleaner tí mo gbé aṣọ yẹn fún níjọ́ yẹn tó wà ní hòtẹ́ẹ̀lì tó ń ṣẹ́ mẹ́, ọmọ Yíbò ni. Bí mo ṣe dé sí Nàìjíríà ńgbà tí mo kọ́kọ́ wà ní Lẹ́kì yẹn báyìí, wọ́n máa tẹ̀lé ẹ káàkiri báyìí ni. Mo ti sọ̀rọ̀ ilé tí mo ń gbé, ọmọ Yíbò náà ló wà bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ó ṣe kò lọ sínú ilé yẹn láti lọ ṣe fíìmù. Tẹni tó ẹni tó wà nílé yẹn náà, ó máa ń direct fíìmù kó tó di kókú. But nǹkan tí mò ń sọ kọ́ yẹn, all these people, they have a double life. Ẹni tó ń gbénu ilé mi tó wá tó jáde nínú ilé mi kò ju few days tó lọ kú yẹn, wọn kò pé 3 weeks tó nígbà tó kó ilé mi ló lọ kú. Do you know what? Ó ti ń sọ lórí social media tí Esabod máa gbé síta pé ilé mi yẹn mo ti ta. Ta ló close mọ́ Esabod ńgbà náà? Ìyábọ̀ Òjó ni. Ó dẹ̀ ọmọ Yíbò dẹ̀ lẹni tó wà nílé yẹn. Ìyábọ̀ Òjó dẹ̀ ló súnmọ́ àwọn ọmọ Yíbò gan nígbà yẹn, ó ló súnmọ́ wọn gan. Wọ́n máa gbé sílé yẹn, ilé yẹn pé ó ti ta ilé yẹn tó ti ta. Tí mi bá nígbà míì tí bá ti ní mi tí wọ́n bá ti ní pé wọn ò tún ta, wọn ní mo tún ṣe, wọ́n lè lẹ́nìkan ló ní ìgbádá, ló ní kòdò, ló ní, because they don't have it. They want to actually let people believe that you are nobody like them. Do you understand? Ọmọ Yíbò tó ń ṣe, tó ń promote ní àdúgbò yẹn, ẹ mọ nǹkan tó máa ń pè ní àdúgbò mi, Odógún náà máa ń pè tenant tó ń gbénu lé mi. Tenant yẹn, ó tún wá fi ilé mi rent gbogbo yàrá yẹn pátá náà ló fi rent, tó yẹ pé àwọn èèyàn tó wọ́n máa ń ṣe, wọ́n máa gbé bẹ́ẹ̀, like wọ́n máa ṣe, wọ́n náà máa tún ṣe bí wọ́n máa ṣe bí club, àwọn obìnrin yẹn máa jó. Ó ti sọ pé àwọn èèyàn sọ pé fẹ́ mo ti tà á nítòótọ́ bó ṣe ń ṣe lé gbogbo èèyàn lágbo ń wá láìjẹ, a máa pín owó tí ò ní, owó tí ò ní, a máa pín fáwọn èèyàn nínú ilé yẹn. Nígbà tí mo kúrò nílé, tí mo dé nínú ilé yẹn, ẹrù tó fi sílẹ̀, mo bá àwọn a lot of fake notes. Ẹ mọ̀ pé even EFCC Nigeria is doing a lot of job. Tí EFCC wa bá tún kọjú mọ́ wọn dáadáa, tó wádìí wọn dáadáa, you will see them, wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọlọ́mọ já olè gidi gan ni.
Ìyábọ̀ Òjó mọ̀. To cut the story short, Ìyábọ̀ Òjó mọ̀ nípa nǹkan tí ọmọ yẹn ṣe, because wọ́n ti pè é nípa ọmọ yẹn forúkọ ẹ̀gbọ́n, ó lòun ò gbà. Ó ní kó ṣe bíi pé ó lọ́mọ yẹn sọ pé kìnìkan kìnìkan. Ó mọ̀ torí owó yẹn náà tó bá ti lọ iṣẹ́ tí okó bá ti ṣe, òbò ló máa gba gbogbo ẹ̀. Gbogbo owó tó àwọn yẹn bá ti lọ wá, wọn ní wọ́n fẹ́ gbé wọn lọ lóyìnbó. Ìlú wo ni wọ́n fẹ́ gbé wọn lọ lóyìnbó? Yes, ó máa ṣe. Tó bá ti sọ gbà bẹ́ẹ̀, Ìyábọ̀ máa ṣe. Ó fẹ́ gbà wọ́n sínú iléeṣẹ́, ó kó gbogbo wọn sínú fíìmù. Wọ́n ṣe fíìmù kan, àwọn ọmọ yẹn ló dá owó, gbogbo owó tán lọ jí yẹn lọ́ fi ṣe fíìmù Àrísò part 2. Kí ni Àrísù? Aristo àbí Aristo àbí kí ló porúkọ fíìmù yẹn? Aristo kì í ṣe àwọn tó ń gbé ọkùnrin tó ń gbóbìnrin, àwọn tó máa ń gbé pánágídà, àwọn tó máa ń dóra wọn kiri náà ni. Àwọn bá sọ pé Aristo, àwọn tó ń gbé ọkùnrin, ọmọ kékeré tó ń gbọ́kùnrin, tó ń gbà àwọn bàbá gba olówó, àbáwọn kọ́ làrísítù. Ṣe bọ́ọ̀ náà lòun náà ṣe síta tó nípa tú ẹ̀, ó lóun gbé wá Canada ń jọ sí, ó ti wá ṣe kíní kan. Èló ni àwọn mélòó ló fẹ́ àwọn Canada? Èló ló máa pa? Yàtọ̀ sí pé tí màá jẹ́ pé bóyá ọ̀nà le, èló ló máa pa? Tó bá dẹ̀ pa owó wẹ́, torí Canada kò dàbí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi lè sọ tó bá lọ Amẹ́ríkà ń sìn, torí Amẹ́ríkà wọ́n sọ tax tó pọ̀ bọ́ bíbà ẹ̀ ojú ti go. Tó bá gbọ́ pé ojú ìgbéyà lójú ti rà. Ìyábọ̀ mọ̀ nípa ẹ̀. So Ìyábọ̀, stop your bullshit, don't stop your damage control. Life tó fẹ́ máa tó ń sọ fún gbogbo society, that's why ó máa ń da kí òun live a humble life. Very a humble life is the best. Even gbà tí owó tí business ni tí owó máa wọ, mi ìfowópìtàn, mi ìfọlápìtàn. Ọlọ́run ò jẹ́ káyé mi bàjẹ́. Kò sí nǹkan kan mi tí mo sì gbé tí mo sọ pé òkè mo gbé ta ní pé torí kí n bá lè jẹun. Mo ò kàn ní àwọn èèyàn ṣèkà fún wọn dẹ̀ block way mi tó ti yé mi, nítorí pé mi ò mi live package life, mi live package life. Nǹkan ní nǹkan dẹ̀ kí n wù mí. Kò sí nǹkan tó lè rí pé ó fẹ́ fi oppress mi àwọn fẹ́ fi deceive mi, mi ò kò ní dùn mí. Ó ti yé Ìyábọ̀ Òjó, gbogbo nǹkan táwọn ọmọ yẹn ṣe, ẹ̀yin ò rí níjọ́sí ni pé wọ́n ti tí ìbàjẹ́ pé wọ́n ti dojú, wọ́n fẹ́ gbé, wọ́n gbé Ṣadé yẹn hànú. Ẹ mọ̀ pé Ṣadé náà ń jọkọ̀ báyìí, wọ́n ló gba aṣọ lọ́wọ́ èèyàn, wọ́n ra aṣọ lọ́wọ́ ẹ̀ tí kò fẹ́ fún wọn. Òun náà lè gbà wọn, ó lè gbà yàn, wọ́n gbà yàn náà, wọ́n ń gbà yàn. Ṣé gbogbo àwọn celebrate wa yẹn, majority kò lè like mi. Àkàìmọye ẹjọ́ tó máa gbé wá sọ́dọ̀ mi bíbá tẹ́ pé mi kàn like ẹjọ́ wèrè ní ẹjọ́ tí ò dówó tẹ́ pé at the end of every day wọ́n máa ba page jẹ́, wọ́n máa report page yẹn, wọ́n lòun dẹ̀ ní lówó. Thank God dà sí Nàìjíríà, wọ́n lè ṣe tó bẹ́ẹ̀ ni wọ́n tó bá kọjá sí shop tó bá fẹ́ máa jẹ́ lólè àwọn people yẹn, àwọn kan tí ò mọ̀ wọ́n wá kàn tó wọ́n máa wò wọ́n bíi bàbàrà kan. Kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn o. Mo respect kan nínú àwọn ọmọ Afọláyan, èyí tó sọ pé "I don't do shit, I don't dip my hand in shit", èyí tó jẹ́ ẹ̀gbọ́n yẹn, èyí tó sọ pé ó ń fẹ́ Ṣadé yẹn, ó máa ń ṣe bí wèrè ń gbà mọ́ mi, but mi ì ṣe bẹ́ẹ̀ náà, mi ì yé ìtọ̀ ọmọ lọ́mọ because their father is a Ìyábọ̀ Òjó kì í ṣe òun nìkan. Ṣé iṣẹ́ ẹ̀yẹ̀ wá rí sí gbogbo ilẹ̀ tẹ́ ń rà túrú Ìyábọ̀ Òjó yẹn náà, àbẹ́ tẹ àbáṣẹ́dọ̀ tẹ́ ní ẹ ṣe, gbogbo yín pátá lẹ máa ṣìforí ṣánpọ́n, kì í ṣe rọ́. Torí ẹ̀ tó bá ti fẹ́ gbé ilẹ̀ lọ, tó bá fẹ́ gbé nǹkan tó bá jẹ́ legit lọ sí ọ̀dọ̀ èèyàn, ọ̀dọ̀ àwọn criminal náà máa gbé lọ, torí wọ́n ti mọ̀ pé àwọn náà páíkó tílẹ̀ bá ti dá, tó máa ti ṣe, wọ́n máa ṣe páíkó ni wọ́n máa ṣe máa jáde náà ni pé wọ́n ní káwọn wá polówó lẹ̀ ní àwọn òdẹ̀ sọ mọ́ pé ilẹ̀ yẹn bàdì ní ṣe bí Tóyìn Aimakhu náà ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ mẹ́ẹ̀, ṣé kò wọ́n gbé ilẹ̀ lọ fún, wọ́n gbé ilẹ̀ fún náà. Gbogbo ilẹ̀ yẹn, ta ló tó bá wọn tà ń gbà yẹn? Ṣé wọ́n rí ilẹ̀ yẹn gbà? Wọ́n gba gbogbo owó yẹn wọ gàù ni. Tó bá dẹ̀ ṣe tó bá àwọn kò máa yọra wọn kúrò mẹ́rin. I don't know, I don't know. Àná owó yẹn kìnìún ni wọ́n fi ra mọ́tò, owó yẹn náà fi ra nǹkan bí tó ń gbé, bóyá wọ́n rent ẹ̀ ní àbíjẹ́ ara owó yẹn ni. They go just remove themselves like this, like pé okay. Tábà wá ń sọ̀rọ̀, wọn máa ní pé ó sọ̀rọ̀ ọmọ celebrate ni, she jealous of them, ó fẹ́ máa yá ọmọ ọlọ́mọ lọ jẹ́ ọmọ ọlọ́mọ làwa náà, ó dẹ̀ jẹ́ ìyá oníyà. Ẹni tó bá tẹ̀ sọ pé tí má sọ̀rọ̀ èèyàn tó bá sọ pé ṣé wọ́n fẹ́ bá yẹ ẹ̀jẹ̀ ìwọ́gùn wàá mọ̀ ìkójú ló ń craze because me spare ọmọ mi. My daughter though, she knows me. Ó kúrò Nàìjíríà ọjọ́ tó kàn wá sí Canada without my consent. Ó mọ̀ òru, ó ní iye òru tá a fi jọ múlẹ̀ bíbá. Ó máa pray, a máa pray, a máa jà, a dẹ̀ máa settle ẹ̀. Wá má dẹ̀ sọ fún, if anything wrong at that moment, tó bá go wrong, mama, if you don't do this, Ó possible kékeré má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. You understand? Wọ́n máa gbé packaging life torí ẹ̀ ń gbà tá Adé Buhari náà tó dé ń jọ yẹn tó ṣe ń sìn. Adé Buhari bóyá kò fẹ́ gé ṣe mọ̀ pé téèyàn bá ti sọ̀rọ̀ èèyàn torí ẹ̀ ẹnu Adé Buhari gbà mí kò kì í ṣe ní púpọ̀. Ẹni ẹ̀ máa ń ṣe bí ẹ mọ̀ pé gbogbo wọn lèmi máa ń bẹ́ sí ọ̀rọ̀ ńgbà mi. Ó ti yé. Ìgbà tó ń gbé Ìyábọ̀ Òjó múra yẹn, ṣebí ọmọ tiẹ̀ wọ́n ń ọmọ ẹ̀ tó ń kọrin yẹn kiri nígboro Nàìjíríà ni tí wọ́n jẹ́ kó rí mú kó tó di pé lọ lóyìnbó, ó máa tún lọ padà lọ gbé ogun lógun. Ìyábọ̀ Òjó, inú jìnnà ju ọ̀run lọ. Ìyábọ̀ Òjó tí ọmọ ọlọ́mọ kú mẹ́yìn lí ẹ ẹmọ Mohbad kú, wọ́n ní kó ok, example, ok, let's assume pé ká accept bóyá kò mọ̀ nípa àbúrò mọ̀ nípa ẹ̀. Ok, tó bá tiẹ̀ mọ̀ nípa àwọn, ó wá lọ, wọ́n ní kẹ́ lọ ra casket nìyẹn. Ìwọ tó bá ti bí ẹgbẹ́ ọmọ yẹn, àwọn tó junior sí ẹ ló máa ní kó lọ. Tó bá dẹ̀ fún wa lọ nìyẹn, tó láyà tó lè ra gbé pósí, ó tó yẹ pé gbé pósí ni ó máa ń lọ ra pósí. Ṣó yẹ kó débẹ̀ kó máa rẹ́rìn? Ṣé yóò máa dé sóò ní pósí kó máa rẹ́rìn? Ìyábọ̀ Òjó ń ra pósí, ó rẹ́rìn, ó ní mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀. Tó bá dé ibi tó ń sin èèyàn sí gan ní Canada yìí, tí n bá nígbà tí n bá ń ṣiṣẹ́, tí n bá fẹ́ drive, tí n bá drive, tó bá kàn débi kan tó sọ pé òkè o, ilẹ̀ yẹn wọ́n bíi cemetery yẹ mọ̀, wọ́n á ti fún ẹ ní níbi ìbọ̀ wá yóò mọ̀ pé ibi cemetery, ilé ò kì í súnmọ́ bẹ̀ púpọ̀. You even tó bá ń kọjá ń bẹ̀, wàá máa pray, wàá dẹ̀ wà sober. But this one, ó kọjá ń bì kan, ó rìnrìn ní ṣá, ó lọ síbi tó ń ti ra pósí, ó dẹ̀ lọ rìnrìn. Ẹni yẹn wá, ìyẹn kò nítumọ̀ sí gbogbo èèyàn nínú ayé yìí. Ọmọ tó ń pè ní Mohbad yẹn, ó lọlẹ̀, ó dẹ̀ gbé ọmọ, ó gbé ọmọ yẹn, ó fẹ́ fọmọ yẹn ṣerú tẹ́lẹ̀, ń gbé ọmọ yẹn, ògo ọmọ Mohbad yẹn, wọ́n wá gbé padà fún ọmọ ọkọ ọmọ títí ẹ̀. Wọ́n gbé ògo Mohbad, wọ́n gbé fún ọmọ títí ẹ̀, wọ́n lọ gbé ọmọ yẹn wá, wọ́n rùn nẹ̀, wọ́n rùn ayé Mohbad. Ó ti mọ Mohbad nígbà tó ó níyà, ọmọ yẹn jẹ́ ọmọọṣẹ́, ìwọ kọ́ ló gbé fún. Tó bá ní Mohbad ń sìn ìyàwó ẹ̀, ó lóyún àbóbímọ, ó ti bẹ̀rẹ̀ sí, ó ti jára nù, ó ti bẹ̀rẹ̀ sí lọ káàkiri, because tó bá jára nù yẹn ló máa di lára iṣẹ́ Mohbad, ló máa di lára iṣẹ́ ara iṣẹ́ Ìyábọ̀ Òjó ni aláwọ̀ bẹ̀rẹ̀ sí tún gbé fọ́kùnrin ni. And all these things are not good in our society. Kò dẹ̀ sẹ́ni tó máa tajà erùpẹ̀ tí ò ní gbowó òkúta. Ẹnìkan, mo ní ẹnìkan tó fẹ́ close mọ́ mi tó dàbí Ìyábọ̀ bẹ́yẹn. Àwọn tó bá ti rí ṣíngínígí ṣíngínígí ṣíngínígí, tí àwọn bá ti gbẹ jù, tí ò dẹ̀ ṣe pé bóyá ó lọ́kọ, tó bá ti rí tó kò déédéé ń fò kí around yẹn, you better be careful about them. Tí àwọn bá gbẹ nígbẹ́kúgbẹ, gbogbo tó yẹ kó ní lómi lára yẹn, orí wọn ló máa ń jà ní, orí wọn máa ń jà ní kíní kan máa ó ní nǹkan kan, kì í ṣe rọ́ o. Àwọn tó bá sanra, tó bá ìsanra, tó ń lómi lára díẹ̀ ńgbà mi, wọ́n sì máa ń nice, wọ́n sì máa ń ní heart. Tí nǹkan tẹ́ bá lọ wo gbogbo àwọn tó bá ń kówó jẹ, tó bá fẹ́ jẹ owó, wọ́n máa tí ní báyìí, wọ́n máa ń níkà, wọ́n ṣà máa ń wà somehow ṣá. Lady ó súnmọ́ mi, ó fẹ́ máa súnmọ́ mi gbà yẹn. Ó ní ọmọbìnrin mẹ́ta. Àwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọmọ mo ti sọ̀rọ̀ ẹ̀ rí, ó ń gbé ní Dubai. Lady tí mo sọ yìí, Stella Barin, mo dárúkọ ẹ̀ with my mouth. Kò sẹ́ni tí mo dárúkọ tó máa sọ pé mo fẹ́ kí kò gbé lẹ́tà wá kó lóun fẹ́ gbé mi lọ, so ó máa jẹ̀bi, because I'm telling things. Mo dẹ̀ mọ àwọn itú tó máa ti pa, torí nígbà tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe, àwọn yẹn máa rò bí I'm a fool, but ó ṣe máa jẹ ìyá Ìyábọ̀ Òjó. Gbogbo ohun tó bá ṣe ń ṣe ní society wa tí ò dá, Ọlọ́run ṣe máa expose ẹ̀, kì í ṣe rọ́ fún nǹkan tó ṣe fún Mohbad àti bó ṣe rí bó ṣe ṣe yẹn. In fact, ó ní àwọn kọ̀ọ̀kan tó yẹ pé tó máa ṣe ní àwùjọ, tó bá pè é pé kò ṣe nítorí pé ọ̀rọ̀ yẹn wọ́n tiẹ̀ fi ẹnu kùn ẹ́ àbí ojú wà lára ẹ̀, wá kò tiẹ̀ papò ẹ́ mọ́dé ẹ̀bọ̀ tó máa ṣe ni pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Fẹ́mi pé mo tún ti sọ̀rọ̀ kó tún bẹ̀rẹ̀ sí play game around me, àṣírí ẹ̀ máa tú, kò sí nǹkan tó lè sàn. But owó tán náà gbà yẹn pé ò mọ̀ ń pa bàbá ńlá yẹn lára owó ti táwọn èrè ló kù. Gbogbo ọ̀nà tẹ́ tí ń gbà rówó, àwọn EFCC náà ń ṣe lórí account tó ń sọ pé Gistlover yẹn náà, kò sẹ́nìbọ̀ tó lè gbowó lórí Gistlover for now. Even gan ètò pè ní kí lórúkọ amẹ̀bọ gist kìíní yẹn, gbogbo wọn pátá ló mọ̀, gbogbo wọn pátá ló mọ̀ yẹn, gbogbo wọn ló wà ń bẹ̀. Tọ́lọ́jọ́ yẹn, orí amẹ̀bọ gist yẹn, orí ẹ̀ náà kọ́kọ́ post, náà kọ́kọ́ post Mohbad sí tó ń rẹ́rìn kàkàkàkàkàkàkàkà lọ́jọ́ tó kú. Orí ẹ̀ náà post ẹ̀ sí, ìwọ́dẹ̀ ni wọ́n fi ṣe DP àti ọba onírìṣà ń gbà yẹn lórí mi.
Amẹ̀bọ̀ yẹn méjì ìwọ wọ́n fi ṣe kan DP àti wọ́n gbé ẹ síwájú, wọ́n gbé ọba ìrìn ìṣàsẹ́yìn. Wọ́n dẹ̀ rẹ́ni kákákákáká bẹ́ẹ̀ ni ẹ ṣe rẹ́ni ẹ mọ̀ pé tínú èèyàn bá dùn, tó bá gbé nǹkan síbẹ̀ tó yẹ pé you some things tó ṣẹlẹ̀ ní sọ̀rọ̀ àndí ẹ̀ tó pa àwọn ẹlòmíì lẹ́kún bọ̀ tó dùn mọ́ ìwọ gan-an di ó mọ̀ pé kó dùn mọ́ mi dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀, ó wá rẹ́rìn síbẹ̀. Mi ò mẹ́nu mọ́. Mo wá jáde àní lóru ọjọ́ yẹn, Ọlọ́run ti reveal fún mi. Mo wá jáde níjọ́ yẹn, mo ní pé wọ́n ń pa èèyàn, àwọn celebrity. Bí wọ́n ṣe sáré jáde nìyẹn, bó ṣe wá gbé ọ̀rọ̀ yẹn, ó wá ṣe bí ipò bẹ̀rẹ̀ sí ń tara fún Mohbad. Ó sọ pé ọkọ ẹ̀, ó sọ pé promote ẹ̀, ó sọ pé ẹjọ́ lọ London. Ó bẹ̀rẹ̀ sí ń tara ni, ló bẹ̀rẹ̀ sí ń ṣe yàrá. Everybody wá wò pé, ah, Ìyábọ̀ Òjó yìí ní àánú ọmọ, ó ní àánú. Ó kàn wé pé the only way to attack, to defend yourself now is to attack. Ó kàn attack ní straight, ó kàn send attack ní sínú society. At the end of everything, you make money, hell of money, you make money. Ní case tí àwọn senator tí a pariwo ń bí gbogbo ìgboro wá pariwo, èmi mo kọ́kọ́ gbé sókè, ìwọ wá gbé sórí. Nígbà tí ó di pé kò ní lè já owó púpọ̀ mọ́, ó wá sọ pé ó gbélẹ̀ nítorí pé ó pé kò sí bó ṣe lè cover ẹ̀, torí pé normally ó máa ń ṣe bẹ́ẹ̀, àṣegbé ni. Tó bá ti ṣe, ó ti wẹ̀ pé ó máa jẹ lọ. Kò sọ̀rọ̀ tán lè sọ, bá ti pariwo sometime, ó máa dúró. Wá attack, ó wá ṣe tán sí everything tó bá ti ṣe wà, you come out and come and tell us that ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀, ẹ̀ kí ni kò ṣe sí. Number one, kó tó kó èèyàn jọ tó fi máa tún another one, another way reason tó máa fi gbúdọ̀ wà responsible, tó fi gbúdọ̀ sanwó lówó padà ní pé kó tó gbàyàn sọ́dọ̀ gan pé ẹni yẹn embrace ẹ, o mọ ibi tó ti wá wá pé kó lọ kó èèyàn tó máa embrace ẹ, kó tó kó gbọ́n gan sínú film, you must go and do find this. Wọn torí ẹ̀ náà ṣe ti pé nínú industry yẹn, everybody gbúdọ̀ lọ́gàá. Nígbà tí mo ti ń sọ̀rọ̀ sí ń bá èmi àtàwọn tí mo mọ̀ rí wọn bá tiẹ̀ jọ àbájọ ní ìkàtà mi sọ pé ibi tí mo ti wá rèé, ìyá mi rèé o, ilé bàbá mi rèé o, kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ wọn o, ṣọ́ọ̀ṣì tí mo lọ rèé o, kìnnì kan rèé o. Tí that's why when I'm talking, I will call them by their name. Even àwọn tó wá lé mi kan tó ń kọ́kọ́ wá rojú ẹ̀ fún mi gbà yẹn, ṣé mi ìforúkọ pásọ̀ yẹn wọ̀nyí? Ṣé mi ìdárúkọ ẹ̀? Ọládẹ̀jọ tó ń gbé mo ṣe, that's 2010 or 9 náà ti sọ̀rọ̀ ẹnu lé mi bọ́ mi ìfojú tó ń fi wù ẹ́ yẹn, tó ń fi sọ̀rọ̀ ẹ̀ mi ìfi wù ẹ́, but ohun tí tó bá prove ara ẹ̀ fún mi. Despite that, a ti pàdé ní party many times, èmi àti ẹ nígbà yẹn kó tó di pé mo tẹ̀ di blogger. Mi ìfojú ẹ̀wò ẹ̀ náà sí yet, but mi ìpàdé celebrity kan ní ìgboro kí n sọ pé ẹ jẹ́ ká ya fọ́tò, torí ẹ̀ tó ń bá fi fọ́tò celebrity sínú ilé mi, bóyá mistake, bóyá èmi èyí tí mo promote gan kò yẹ nǹkan tó yẹ kí n ní nìyẹn mo ní. Mi ìfojú commonize anybody, but káwọn èèyàn wà kó máa ṣe ìkà fọmọ ọlọ́mọ láwùjọ, kọ́mọ tí wọ́n dẹ̀ jọ wọ́n lójú. No be juju be that. Ó wá jáde ń sìn àwọn tó sọ pé ẹ ńgbà tó wá sọ, tó wọ vest, tó wọ shirt, tó kọ orúkọ ẹ sí, tó ní fans club ẹ làwọn jẹ́ nìkan kìkan. Ó ṣe lọ ṣe findings ẹ̀kan tó kó wọn mọ́ra? Ó ṣe wà street, yes, ọmọ ó ṣe lọ ṣe findings ẹ, kó lọ ṣe feasibility studies ẹ lórí wọn kó tó di pé o accept pé ok, ìwọ fẹ́ kó wọn mọ́ra, kó tó wá kó wọn sínú fíìmù. You need crowd, you need all those people. Tó bá ti lè wọ́n báyìí, ó pupa, màá lò wọ́n fáṣẹ́wó. Ó yá, ìwọ lọ máa ṣaṣẹ́wó wá, màá gbé lọ lóyìnbó. Tó bá ti lọ sí Italy, iye báyìí ló máa pa. Mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan báyìí tó ṣe ṣíngídíngí tó wà ní Dubai, Stella Bari. Mo gbàgbé lẹ́ẹ̀kan, ó ti fẹ́ escape man ní ogun. So lady ó kàn déédéé súnmọ́ mi ní church. Ọjọ́ tí mo kọ́kọ́ mọ lady gọ̀gọ̀, tí mo kọ́kọ́ mọ̀, ọ̀dọ̀ albab ni mo ti kọ́kọ́ rí. Ó yà mí báyìí. Ẹ mọ nǹkan tó ṣe. Èmi gẹ̀dẹ̀rẹ̀, mo máa bí mo ṣe bọ́lọ̀ ṣe kọ́ mi ni mo máa ń wà wọ́n bù gan. Ó bá mi lọ́fíìsì yẹn, mo bá kí bó ṣe wọlé ṣe mọ̀ normally. Yes, tó bá lówó wá ṣe humble, tó bá lówó gan kó wá humble. Ìgbà tí mi bá lówó gan ni mo ní ìgbéraga. Ìgbà yẹn gan mo burú jù pọ̀. Tó bá lọ́wọ́ mi, mo wà humble gan. N bá dẹ̀ ní n bá kí, ló bá wọlé. Albab mi yẹn náà lò ní albab náà ló bá wá albab abufata. N bá kí, mo jọ pé mo wọ́n ń bù, ló bá wù mí bákan. Àbúrò mi kan ti wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní kí má kí pé kò tiẹ̀ dá mo tún kí. Èmi wá wò pé bóyá ó ń jealous sí i, bóyá bó ṣe bá wa lọ́fíìsì máa yẹn, bóyá lára àwọn tó ń tòsí Máa yàn àbí tí máa yẹn tó sì wáyà pé oúnjẹ lọ, èmi ṣáà wò wọ́n á bí ẹni náà ṣe rí bí ó ṣe lọ tán. Àbúrò mi náà rí, èmi náà bá rí rẹ̀, ló bá ní, "Madam," ìyẹn àbùfàtà yẹn, "Madam, kí lẹ fòun pè ná?" Ló wá ṣàjúwe ẹ̀, ló wá júwe bèbí ẹ̀ dáadáa. Gbà tó tún máa dọjọ́ Sunday, ẹ mọ nǹkan tó tún ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday ń bá ọjọ́ Friday. Ọjọ́ tá a rí yẹn was bí ọjọ́ Thursday or Friday or Wednesday. Gbà tó máa di ní Friday, bóyá torí mi lè ló ṣe wá, mi tiẹ̀ mọ̀ bóyá wọ́n bẹ̀ sí mi, I don't even know, because so strange sí mi nǹkan tó ṣe. Ibi tí mo jókòó sí nínú church níjọ́ náà lọ́hùn, ibi àṣẹ ń gbogbo bí mo ṣe ń kí àṣẹ ó wọ́n access mi, torí nígbà tí mo dé nínú church níjọ́ yẹn lọ́hùn, góòlù tí mo lò, white gold ni máa ń lò, torí wọ́n máa ẹ̀ so nígbà yẹn white gold ó tóbi náà o, ó dàbí èdè báyìí. Ẹ mọ̀ àwọn gold ẹ̀ ṣe mọ̀ pé wọ́n máa wọ́n ṣàfihàn ṣe costume sí very big. Ó ti wo etí mi, bó ṣe dé church nìyẹn, bó ṣe wá bá mi nìyẹn níbi tí mo jókòó sí. Ṣé mo pé mo ti kiri yàn yẹn tí òun pé òun máa tẹ́ pẹ́ sí òun máa ṣẹlẹ̀? Ṣé mo pé mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sìn, mo ń tú àṣírí ẹ̀ ní tìyẹn tí ò bá tí ì tẹ́ ní Dubai. Ó wá bá mi nìyẹn pé na this broken ẹ̀ ló máa ń sọ, "Na this gold you wear yesterday o." Thank God pé ó mọ̀ pé gold ni, kò sí costume bẹ́ẹ̀ yẹn ń sìn gbà yẹn. "Na this gold you wear yesterday o, na this na the gold you still wear come church." Ẹ jọ, ṣé tí èèyàn bá tiẹ̀ ní gold tó bá wù ẹ́, o lè wọ́ lọ bathroom, o lè wọ́ lọ ṣọ́ọ̀ṣì, o lè wọ́ lọ party, ṣèbí gold ṣe wọ́ ló ní. Ó nà bí ó wá fọwọ́ kan etí mi ni mi ìrírú ẹ̀ rí. Mo ti kí ní ọ́fíìsì níjọ́ yẹn tí mo rí o, mi ò mọ̀ bóyá wọ́n ti bẹ̀ẹ́ sí, bóyá nǹkan ló bẹ̀ẹ́ sí mi, I don't know, but ẹ mọ̀ nǹkan tó ń ṣe. Àṣẹ ó máa ń kó àwọn ọmọ wọlé bíi Ìyábọ̀ Òjó, ó máa ń kó àwọn ọmọ kiri ni. Á lọ kó àwọn ọmọ ní Nàìjíríà. Ọmọ tí mo ní mo rí lọ́dọ̀ Efele of recent, tí mo ní oúnjẹ, kí lorúkọ ẹ̀, Ṣẹwà, tí mo ní tọmọ mi, tí mo fi ọmọ mi pé, "Do you know this girl?" Tó ní nani òun ọmọ yẹn. Nígbà tí lady yẹn wá rí mi pé ọmọ tí mo gbé wá, àwọn ọmọ tó bá ti rí lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ọmọ tó fẹ́ bá mi ṣiṣẹ́, ọmọ tó kọ́kọ́ rí lọ́dọ̀ mi was àbúrò mi, ọmọ ń kù mi kan tí mo kọ́kọ́ gbé wọlé nìkẹ́. Ẹlẹ́ẹ̀kejì níṣẹ́ wà yìí, èyí tó jẹ́ nani yẹn, láti dẹ̀ ti bá mi ṣiṣẹ́ personally bíi PA àti kó dẹ̀ tí mi bá sílé, kó tọ́jú ọmọ, kó jẹun, kọ́ mọ́ mi, kó tọ́jú ọmọ, kó ṣàbàmù pẹ̀lú ọmọ mi, ọmọ mi kékó lè àti ẹ ti understand. Ó wá fọwọ́ kan etí mi pé, "Na the gold wey you wear yesterday you still wear today o." Wọ́n rò pé igbó mo ti mọ eléyìí rí, èmi ò dẹ̀ ń fẹ́ kéèyàn máa ó wá ó gbéraga. Wọ́n rò pé mo dé ọ́fíìsì, mo wá dé ọ́fíìsì, mo kọ́kọ́ lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ tó lóhun àlùbá àbẹ̀yẹ. Mo fẹ́ jẹ́ ẹ̀sọ́ ni, "Madam, why you?" Ó ní kí ni mo dé tí mo ń wọ̀ nílẹ̀ báyìí, pé aṣẹ́wó ni nàá, ìgbé aṣẹ́wó ni nàá. Òun ló yẹ kọ́kọ́, òun ló kọ́kọ́ sọ fún mi ìgbé aṣẹ́wó ni nàá, pé mo ń fi òun, ìpé òun mo fi òun àfa Ọlọ́run, pé kí n wo òun náà, mo fi òun wé pé ṣóbìnrin lòun ò rí ni, àbówó lòun ò rí ni, òun ò nílé ìfẹ́ obìnrin ni lòun máa lọ fẹ́ aṣẹ́wó. Ẹni tó ó láṣẹ́wó ló ń ṣe náà. Gbogbo àwọn òyìnbó ló lọ sùn pẹ̀lú, ó dẹ̀ máa ń kọ́ àwọn wá láti Nàìjíríà láti wá ṣaṣẹ́wó. Mo nítorí mo wá bèèrè lọ́wọ́ pé torí yín ló ṣe ń try láti torí tèmi bá bẹ̀rẹ̀ kò mọ̀ mí, because when I work gentility of a tiger me, you know, actually when you don't know the tiger actually have strength, they believe that tiger is a fool, is not even. Ẹlòmíì kan máa wò ó pé wọn mọ limit tiger. Tiger àti lion, ìyá kan ló bí gbogbo wọn. Tiger dẹ̀ yàtọ̀ sí ológbò, ó yàtọ̀ sí bush cat. Mo wá ní òkè mi ìdáhùn ọjọ́ tó fọwọ́ kan gold mi. Ẹ mọ kẹ́ wọ góòlù lánàá, kí n ṣùsì sí pé okay, this week o, góòlù gan ni máa wọ̀ throughout. Èyí tí mo wọ̀ lánàá yẹn, òun náà ni máa wọ̀ lọ chọ́ọ̀chì. Góòlù ni o. Lady tí mò ń sọ yìí kò mọ mọ́tò wà títí ó fi wà ní Dubai.
Ìgbà tí mò ń sọ yẹn, á ti lò bí 8 years. Nígbà tẹ́mi ṣe dé Dubai yẹn, á ti lò 8 to 10 years ní Dubai, 8 years to 10 years ní Dubai, tó ti ń kó àwọn ọmọ Nàìjíríà, trafficking Nigeria children girls to Dubai. Kò mọ mọ́tò wà, ẹ máa gbọ́ o, àwọn failure, ẹ máa gbọ́ o. Kò mọ mọ́tò wà, kò dẹ̀ lọ sí school láti lọ train àbí láti sọ pé kóun lọ try, kóun tiẹ̀ lè gba driver license, kó tiẹ̀ lè máa wa mọ́tò. Ṣé mi pé lára àwọn nǹkan tó máa ń jẹ́ kí obìnrin quality àbẹ́yàn quality tó bá débì kan náà ni pé wàá lọ sí school yẹn àbí kó try láti gba common driver license, torí pé wọ́n máa ṣe test fún wọn, wọ́n máa sọ Arab àbí kí wọ́n sọ pé kó kàn sí kọ̀ǹpútà. Tó bá dẹ̀ mọ̀ sí, wọ́n bá ẹ ṣí, wọ́n sọ fún ẹ, wàá dẹ̀ máa ka nǹkan díẹ̀ díẹ̀, little kìíní náà ni wọ́n kọ English síbẹ̀. Tó bá jẹ́ ní Sharjah, wọ́n kọ French, I mean, mo ní French, wọ́n kọ Arab, o lè translate fúnra rẹ̀ tó bá mọ̀ nǹkan. Kò lọ, nǹkan tí mo kàn ń sọ náà ni pé kò lọ, kò ní mọ́tò. Owó tó ń gbà ń gbà yẹn, mọ̀ nǹkan tó fi ń ṣe, ó rán ọmọ ẹ̀ wá sí Canada. Yes, the children are in Canada, one of them are in America. Ṣé America ni wọ́n wà bí Canada? Ó rán àwọn ọmọ ẹ̀ owó bó ṣe, she actually sending those girls tó máa gbé láti Nàìjíríà kó tó gbé wọn lọ. Wọ́n ló ní ilé babaláwo kan ní Festac. Ìkan nínú wọn ń gbà yẹn tó dẹ̀ pé wọ́n ní táwọn rárá church, tó láwọn church náà, ẹni yẹn, ẹnìkan ló kọ́kọ́ wọ̀n mi tó bá ti di pé ńgbà later ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀kọ́. Ńgbà tó wá rí, mo kàn wí pé mo simple ni now, ẹ mọ simple lady, mo simple. Fọláṣadé tó simple, mi ò package anything fúnra rẹ̀. Nígbà tó rí mi, mo wá wá sí church, tí bá ti wá wò pé òkè, mo rí orí mi lọ́fíìsì mbẹ̀ yẹn, wọ́n sọ pàṣẹwó ni. Mo kàn wò pé òkè, tá a bá lọ sí ṣọ́ọ̀ṣì, ṣé nígbà tí mi lọ party, ṣé kí wọ́n máa kó góòlù sọ́rùn ni, kí wọ́n máa ṣe bíi pé mo ń ṣe bàtà mi, kí n máa oppress àwọn tó sì ń bẹ Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì? Mo wá bẹ̀rẹ̀ sí í wọ góòlù. Tó bá ti ń bọ̀ bá, mo dẹ̀ máa mo gbé mọ́tò. Ẹ mọ̀ pé mọ́tò dẹ̀, iṣẹ́ mọ́tò dẹ̀ ni mò ń ṣe ń Dubai. Tí bá ra mọ́tò eléyìí, ẹ mọ̀, mo tún send ẹ̀, mo ó wá bẹ̀ sọ̀rọ̀ pákú ní ṣọ́ọ̀ṣì. "I want to be your friend." Ó wá bẹ̀rẹ̀ sí náà, "Abeg carry me now, abeg carry me now, abeg carry me now." Nínú mọ́tò mi, "Carry me now, I get one boyfriend." Kò ó lè gbé rí tó ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì báyìí, I dey go my, kò ní jókòó sí ọba, I dey go my boyfriend house. One boy for kìnnì kan, ó ń fẹ́ ọmọ òyìnbó kan. Òyìnbó yẹn, ó ti ṣe oògùn sí bọ̀bọ̀ yẹn báyìí parí. Bọ̀bọ̀ yẹn máa ń kówó fún báyìí, ọmọ òyìnbó, àwọn lára àwọn expatriates. Wọ́n tún transfer bọ̀bọ̀ yẹn láti Dubai, wọ́n tún transfer lọ Bahrain, Bahrain náà kì í ṣe, wọ́n tún transfer lọ sí Bahrain. Ó tún lọ ń ba wọ́n tó ṣe ń pè é ibẹ̀ náà ló kọ́kọ́ dé sí Sẹ́lá Bahrain. Excuse me. Sorry. Let me open. Okay, sorry. Reason tó fi ń súnmọ́ mi gbà yẹn, pàtó ti rí ọmọ tí bí yẹn lọ́wọ́ mi lẹ́gbẹ̀ẹ́ mi, àtọmọ tó bá gbé wọlé, torí ẹ̀ tán bá rí anybody lẹ́gbẹ̀ẹ́, ọmọ ẹ̀ ò gbúdọ̀ fine gan, àbẹ́ anybody tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kó má fine gan. They just want it, they want that person. Torí ẹ̀ ni Ìyábọ̀ Òjó ńgbà tí mo dé Nàìjíríà, ẹ oní Ìyábọ̀ Òjó máa ń ká ọmọ ọlọ́mọ ṣe, ẹ ó máa fọmọ ẹ̀ náà ṣe aṣẹ́wó. Ikú burúkú ló máa pa gbogbo ẹ̀yin tẹ́ bá ń support àwọn ìkà burúkú láwùjọ. Àdàbí tèmi bá ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ. For you to even open your mouth and say that to me, èmi torí ẹ̀ lẹ́sẹ̀ rí làwọn kan náà máa jáde lórí media. Àwọn kan ti gbá ọmọ ẹ̀, wọ́n lè gbá ọmọ mi. Ìyẹn Ṣọlá yẹn, ojú ló tì àtìyàwó ẹ̀ náà. They are shame of themselves, torí pé ìyá tó fi ń tọrọ ìyá lè mi, ìyá ìyàwó mi gan, ìyá mọ̀dáìlọ̀ mi kò lè withstand mi. Ọjọ́ tó rí mi gan, ó ní sẹ́ mo fẹ́ bùgà nǹkan ní mi bùgà yín mà, mo kàn fẹ́ ṣe dáadáa fún àwọn ọmọ mi ni, torí ọmọ yín náà gbà tó bá ti fẹ́ ọmọ mi, ó ti dọ́mọ mi. Mi ò kì í ṣe tó gbé pamọ́ àti bí wọ́n ṣe fìyà jẹ ọ̀tá mi, tó ṣe fìyà jẹ mí to this extent. Iṣẹ́ mọ́tán, iṣẹ́ náà gbé pamọ́. Ọmọ obìnrin gidi, alálùbáríkà obìnrin. Do you understand? So bí Stella náà ṣe rí nìyẹn ní gbogbo ìgbà yẹn. Stella báyìí kò kí kò ń jẹ, wọ́n lè máa wá nǹkan tó máa inú wọn máa fi pẹlẹbẹ ni, their body, their bum bum. Ní gbogbo ìgbà yẹn, wọ́n máa la oògùn oríṣiríṣi, gbogbo àwọn girls.
Wọn ò dẹ̀ wá sọ, they don't come around you because of to promote you. They are coming, either they are younger than you, they are older than you, they are coming to demote you, to get whatever they can get. Tó ń bá fún lára ẹ, tó máa dẹ̀ ju ókù sọnù. Àwọn ọmọ tí Ìyábọ̀ kó mọ́ra yẹn, kó fi wọ́n ẹ̀rí pé ìṣàdé mẹ́ a máa jó lórí rẹ̀ yẹn, a máa ṣe ara sílẹ̀. Ìyàwó Aláàjì, ìyàwó Aláàjì, mo wá wò pé Aláàjì wèrè wo ló ń fẹ́ tó ọmọ yìí gan? Ó ń polówó ọjà. Many people ló máa ń ṣe rẹ̀ náà sílẹ̀. Gbà mí náà, àwọn kan náà sọ níjọ́ yẹn pé torí pé mo wọ níkà ńjọ́ kan, mo wọ níkà, mo kàn jókòó, mo ṣe báyìí pé gbogbo tọ̀mí níkà mo wọ̀. I put on níkà, mo dẹ̀ wọ pant sísàlẹ̀. Ṣé mo wọ ní pant sísàlẹ̀ níkà yẹn? Mo dẹ̀ wọ sleeveless. Tí kinní bá wà bọ̀, mi ì ṣí ìdí mi, mi ì dẹ̀ lè ṣí. Ó dẹ̀ láwọn ibì kan tí mi lè ṣí sílẹ̀. So you understand? So Ìyábọ̀ Òjó náà, ẹ̀yin èèyàn tó ń sọ pé Ìyábọ̀ Òjó mọ̀ ń pa ẹ̀, ẹ̀yin kan tó máa pọ́n lé ẹwọ́ ẹsẹ̀, you cannot promote ẹ kó sì dànù, máa pọ́n lé ẹ̀rí bí ìyá jẹ́ Òjó bẹ́ẹ̀ jẹ́ ṣe straight ẹ̀, aṣẹ́wó ló ń ṣe. Those people, àwọn kan wà ní Nàìjíríà tó yẹ pé ẹsẹ̀ wọn straight jù yẹn lọ, wọ́n máa wọ bàtà, wọ́n á wọ aṣọ dé ìsàlẹ̀ bẹ́yẹn, wọ́n á wọ aṣọ dé ìsàlẹ̀, wọ́n dẹ̀ wà responsible in our society. Ìwọ tó ṣì ń gbé ẹsẹ̀ Ìyábọ̀ kó straight, ó dúró wá cross lẹ́gbẹ́, ó wọ búrẹ́dà kìnnìkan kìnnìkan, òun bá polówó ọkùnrin tó fẹ́ larí mọ́ ni. Ọkùnrin ló ń wá, aṣẹ́wó ló ń ṣe. Kò múra yẹn, kò dẹ̀ ṣe photoshoot yẹn nítorí pé torí Ọlọ́run, torí pé òun sì wà ní inú ọjà o, ẹ sì wá rà òun o, òun sì wà ní market o. Gbogbo òṣì yẹn náà, owó náà máa fẹ́, owó tó máa fẹ́ fi máa package ẹ̀ náà máa wá kiri, owó tó máa fi package ẹ̀ ló máa wá kiri. Ìyábọ̀ Òjó nígbà tí wọ́n fi bully gbogbo èèyàn tó fi bully náà, ajáde wá dìbọn kẹ́ni, òun kọ́ ló wà ń bẹ̀, òun ló wà ń bẹ̀. She will come out and tell you the whole world that I'm not the one, I don't know anything, I don't know kiri kan, I don't know who are using my name. Tó bá sọ nǹkan kan ní ọ̀la, kó bá Ìyábọ̀ lórí ẹ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, á ní òun kọ́, òun ò mọ̀ pé bó ṣe rí nìyẹn, ó ṣe báyìí ni. A máa dìbọn kò rí burúkú. Ẹ̀yìn wèrè kan náà máa gbé kábàlì máa larí mọ́ ẹ̀sìn wíri yẹn lè rí fine girl rí ní èmi gan máa nà máa fine, I be fine girl. Ah, with all what they have done to me nínú ayé yìí tí mo dúró báyìí, I be papa fine girl, mo bí fine girl. Tó bá rọmọ mi, fine boy, mi lo fítà. Tó bá tún rí grandchild mi, ó fẹ́ kí n gbé síta fún ẹ, fine. Anything tó jáde láti inú mi, they dey too fine, me too are fine. Ẹ̀yin tẹ́ bá ugly, tẹ́ ṣe ṣàkàṣàkà, tẹ́ ṣẹnu yàmàyàmà, tẹ́ kàn máa fi wig òṣìgbórí, tẹ́ pé ẹ jọ ẹ torí Ọlọ́run, má polówó wèrè fáwọn bí o. Wọ́n léèyàn ọjà olè, wọ́n fowó àmàlẹ́ owó mọ́ ń pa ẹ̀. Olè ní Ìyábọ̀, gbogbo nǹkan ní Ìyábọ̀ ń ṣe. Tí ọba ti ṣaṣẹ́wó, tó fọmọ ọlọ́mọ ṣaṣẹ́wó, tó ń ṣòṣì bí ẹran níwo, á fẹ́ fi èèyàn bá kébì mú kọ́kọ́ mú ọ̀rọ̀ lọ bá Bísọ́lá Badmus, ọmọ dúdú tó wà kísà wá sí party ní òtú láṣẹ. Àwọn kan lè máa bínú pé ẹ akẹ́yìn sí ẹ, ojú wọn ò yọ owó. Ìwọ tó bá kẹ̀yìn sí mi, make sure pé ó ti ń fún mi lówó tẹ́lẹ̀ kí n bá lè bẹ́ẹ̀ pọ̀. Tó o fún mi lówó, ó wá ló kẹ̀yìn sí mi, kí lójú ẹ gbé wá ńgbà tó gbójú wá, ìgbà tó kọjú sí mi, kí ló gbé wá? Bad luck ma ó better kó kẹ̀yìn. So I don't really bother. I don't care when people telling you they don't even care. We want to do kiri kan kiri kan, because àwọn tó ń package gan, gbogbo tó ń package, bó ṣe package tó Coca-Cola ni, ó ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa jáde. Ẹ rí pé nígbà tó dé party ń jẹ́ yẹn, wọ́n ń ṣe wèrè mọ́tò wèrè tó gbé lọ party, mọ́tò kan, kí lórúkọ mọ́tò yẹn? Mọ́tò yẹn, tó bá jẹ́ pé family ẹ̀ ló ní, àtọ ọkọ ọmọ ẹ̀ ló máa rà sí Nàìjíríà, torí mi mọ̀ bóyá tòótọ́ ọkọ ọmọ ẹ̀ ń ṣọ́tù ní ibi méjì ìdá tí ìlú Tanzania ò bá dá, á sáré bẹ́ sí Nàìjíríà. Do you understand? Tí Tanzania ò bá gbé wọn, á bẹ́ sí Nàìjíríà. Ibi tí àwọn Banana Island làwọn gbogbo majority yẹn dẹ̀ máa ń gbé. So tí ọkọ ọmọ ẹ̀ bá dé àbí tóun náà bá dé ń sìn, instead of staying in hotel, Banana Island yẹn náà máa dé sí. So deliberate, I mean, indirectly, the house may not be for her. Tó bá jẹ́ pé ó rà á tòótọ́, ó má lè jẹ́ in-law ẹ̀ lóní, but nǹkan tí in-law ẹ̀ bá ní náà, tó bá jẹ́ good in-law, ọmọ ẹ̀ náà ló ní, òun náà dẹ̀ ló máa ní tó bá ti wà náà. You understand what I mean? But kí ọkàn dédé òjò tí oṣù tó rọ̀ ìgbà yẹn bíi 5 years ago, 2020 ni Ìyábọ̀ kú sí ìgbé ń bí. Mi ìfẹ́ máa dárúkọ àwọn politician tó ti báyé wọn jẹ́, àwọn yẹn fẹ́ kó báyé wọn jẹ́ náà níjẹ́ tó ń jẹ́ lórí òun.
Kò sí tó kàn wá. Wọn bá àrùn ayé yẹn tó bá tún larí mọ́ sí táyé ẹ̀ bá àrùn kó di gúgúrú, kò sí tó kàn wá o. Ẹ máa sọ pé ẹ I don't know anything. Ṣé tó gbà tó pọ̀ ń pè wọ́n, ṣé kò wá kọ̀ wọ́n ni kò ń sọ pé òun ò bá yín ṣeré ńgbà tó pọ̀ ń lé? Kó tó báyọ̀ rìn láyé, tó bá jẹ́ ní tó lórúkọ, tórúkọ ẹ̀ dẹ̀ jẹ́ túmọ̀ fún ẹ, tí ìṣe pé forúkọ náà bàlújẹ́, tẹ fi ń tú, tẹ fi ń dú gbogbo ìgboro ká, tẹ máa fi bùgá wèrè kiri. Ṣó yẹ kó má lọ ṣe findings ẹ lórí àwọn èèyàn tó bá kọ́kọ́ súnmọ́ ẹ gan? So open, is it locked? Are you okay? Ayọ̀mí, Ayọ̀mídé. Oh, mi ìmọ̀ pé mo ti sorry. Mi ì tí ì sóúnjẹ ṣá, màá sì ṣá. Wàá fún mi ní ṣìkì díẹ̀ o, ọmọ pé mo ogun fẹnu báyìí náà ni. Take. How was your gym? Ìwọ pẹ́ gan.
It's working with my hands.
What happened to your hand?
They are weak. I want to be more stronger.
Your hand, lórúkọ Jésù, will not be weak. Your hand is strong.
Not
Ìgbà tó kì í ṣe ìwọ ò kì í ṣe Anthony Joshua, ṣé òun jẹ̀ṣẹ́ ni? O ò jẹ̀ṣẹ́ náà, o ò dẹ̀ lọ kí kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọn ò dẹ̀ jẹ̀ṣẹ́ lé yín. Ah, you are working on your arms. You know my arms is very strong. You know that?
My legs are stronger than my arms, actually.
Yes, your leg is stronger than my torí ẹ̀ anything. But oh, your hand is not weak. But
I know it's not weak, but I want to be more stronger.
O fẹ́ máa gbé gẹ̀ẹ́lì, o fẹ́ máa ṣe báyìí. Oh, but tó kì í ṣe, no, it's okay, it's okay. Ẹ̀mi ìfẹ́ kóbìnrin kó máa gbé iṣan, kó máa gbé iṣan ọrùn. I've done that before. Jẹ́ kí n wo kíní, ẹ má bínú ẹ̀jọ́. Thank you. Anything tó bá ti kiss báyìí, máa fẹ́ kiss ẹ̀ ni. Thank you. Spices tó máa ń lò fún kíní nǹkan, kíní nǹkan náà kan tó máa ń lò fún yẹn. Tó bá yẹ pé mo mọ̀ ni, ṣé o mọ̀ pé we have potato, I can do it, I can try it. You know that? Ẹ má bínú. Ẹ̀mí mi jẹun. Ó máa pè mò ń clean kitchen.
Sorry, sorry.
Ah, ó ti da kúrò sílẹ̀ lẹ̀. Tíì tó máa ń mu yẹn, ṣé kò sí kọfí ń bẹ̀? Ẹ́ wọ́n dẹ̀ tún kó ṣúgà sí, àmì nǹkan kó búlọ̀kù sí. Ayọ̀mídé. Ẹ má bínú. Jẹkújẹ òkú ń pèsè. Sorry. So ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lórí ẹ̀ la ṣe wà nísìn wípé a lot of them wọ́n máa ń kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ tó máa lọ máa bẹ̀ wọ́n níṣẹ́kíṣẹ́, wọ́n dẹ̀ máa ń lò wọ́n fún nǹkan tí kò dáa. Ọmọ tí wọ́n pè ní Stella yẹn tí wọ́n sọ story ẹ̀ náà lẹ́ẹ̀kan, Stella Barin, tó bá kó àwọn ọmọ wọlé. In fact, as at that time tí mo mọ̀ yẹn, so ó máa ń sọ fún mi pé ó máa bíi pé ó ṣàwá láti máa ṣe competition pẹ̀lú mi. Mi ì dẹ̀ mọ̀ rí from anywhere, bóyá wọ́n bẹ̀ sí mi, I don't know. Gbogbo àyàn tí ń kọ́lé sàjà o, àjẹ́ ò tí ì popular dáadáa ń gbà kí dẹ̀ ṣe ibi tó kọ́lé sí, kì í ṣe ibi tí ò dáa rárá. Àwọn ibi tó nice, tó wà expensive ló kọ́lé sí. Iṣẹ́ wo ló ń ṣe? Ó máa kó àwọn ọmọ láti Nàìjíríà. Ṣògbà tó wá rí pé mo fẹ́ ṣe show Màláìkà ń gbà yẹn, bó ṣe tún bó ṣe wá ń bóyá later ó wá ti gbọ́ pé mo ti promote olórin. Ṣé mo ti wá promote olórin? Ó wá close mọ́ mi torí pé ó fẹ́ use wọn. Lanko Baba Latin nígbà yẹn tó lóòótútù mú mi. Ayọ̀mídé, increase this thing. Ó dà pé mo jókòó síwájú.
It's cool.
Cool.
So ó rí pé mo fẹ́ kó àwọn èèyàn wọlé, like àwọn èèyàn ń bọ̀ láti a lot of people from Nigeria. Ó dẹ̀ ti wò pé, ah, opportunity ni eléyìí náà to meet people, to all those things. Bó ṣe wá sọ́dọ̀ mi ní ọjọ́ náà, bó ṣe sọ fún mi pé kí n jọ ìgbà yẹn àwọn, bó ṣe ní kí n jọ pé kí n jẹ́ kí wọ́n bá ń gbé Ghana must go méjì ẹ, bí Baba Lati àti Lanko wọ́n ṣe kọ̀ nìyẹn, wọ́n ṣe láwọn ò ní gbé ẹrù yẹn. Ọmọ kan wà lọ́dọ̀ mi náà tó ti dé nígbà tí mo sọ òun ti dé sí síwájú wọn. Ṣé àkẹ́nẹ̀ ìròdà náà pín gẹ̀yìn bí gẹ̀yìn ṣe gbé fóònù lẹ́gbẹ̀ẹ́ mi, because èmi gentle, mi ì dẹ̀ gentle o, but mo máa ń fáwọn èèyàn ní free hand. So bí ṣe máa ń ṣe téèyàn máa ní, "I need this, I will do it. I want it this, I will do it. Okay, aunty, let's do this." Màá ní, "Okay, no problem, darling." Màmá dá wọn lóhùn wípé mi ì mọ̀ kankan. Bó ṣe gbé call nìyẹn, bó ṣe gbé fóònù, "Hello," bó ṣe sí òun nìyẹn. Wọ́n sì fọ́nà ló ń sọ̀rọ̀. Ṣẹ́rí Babaláńkọ́ àti Láti ló má sọ̀rọ̀ yẹn. Ṣé Láti nìyẹn? Ṣẹ́rí báàgì méjèèjì yẹn, ṣẹ́ ẹ̀ bá gbé, ẹ ní jẹun tẹ́ bá dé Canada, I mean, tẹ́ bá dé Dubai bíbáyìí, ẹ ní jẹun tó oúnjẹ tẹ́ máa jẹ inú ẹ̀ ló wà. Èmi kọ́ mò ń sọ̀rọ̀. Akẹ́ni Ẹ̀rọ̀dà ló gbé call mi, ló gbé fóònù mi, ló gba fóònù, ló pè wọ́n. Ẹni tó lẹ́rù kì í ṣèmi. Gẹ́ẹ̀ wèrè tó ń lòun bàárín yẹn, Stella bàárín òun ló ní ẹrù lẹ́yìn tó ń wo góòlù mi lọ́jọ́ first day. Ah, góòlù yìí ó lówó lánàá náà. In fact, góòlù yẹn gan fẹ́ ju eléyìí gan níjọ́ yẹn lọ. Ó kọ̀ yẹ pé ó wálẹ̀ jù báyìí lọ, ó tóbi ju eléyìí lọ díẹ̀ lẹ́tọ̀, ó wá jẹ́ white. Ó lówó lánàá. Òun ló wá ní kán ṣe ọjọ́ tí gbogbo wọn ń bọ̀ yẹn, kán béèrè lọ́wọ́ bóyá mo ní kán bá mi ra, mí ní kán bá mi ra gààrí, kọ́mọ́ gààrí ló kéré jù. Mi ní k'anybody bá mi gbé. Òun ló lẹ́rù yẹn. They will come around you, they want to make use of you. Wọ́n máa wí pé èèyàn gidi ni. They are nothing, they want to assault you. Tán bá gbé ọmọ gan tó, if care is not taken, tó bá ní ọmọ tó bá wà òkè, wọ́n lè máa ṣògùn fún ọmọ yẹn, wọ́n máa entice ara wọn níwájú ọmọ yẹn. Wọ́n lè láwọn ti ní mọ́tò, wọn ò ní mọ́tò. Ní tí ọmọ yẹn ní, tí ìyá ọmọ yẹn ní, wọn ní o. Àwọn tó ń tọmọ mi jẹ, wàláyé tí mo ní tọ́lọ́run ti ṣe fún mi àti gbogbo nǹkan tó jí lọ́wọ́ mi láyé, wọn ní ìyáláyà wọn ní. Àti pé kí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ mi bá bí mo ṣe ní ìfọ̀kànbalẹ̀ mi láyé, wọn ní integrity mi, dignity wọn ní. Set àwọn Ìyábọ̀ Òjó nìyẹn, kó ọmọ ọlọ́mọ lọ ṣe ọmọ ọ̀dọ̀. Ó gbá mọ́ mi tipẹ́tipẹ́. Tó bá ti rí pé èèyàn ń bọ̀ láyìíká mi, kán béèrè lọ́wọ́ wọn. Àwọn yẹn wá láwọn ò lè gbé o, pé ṣé wọ́n pé ọ̀rọ̀ bàbá Sùwé làwọn fi kọ́gbọ́n o, pé àwọn ò lè gbé ògbà yẹn, kán lọ dá wọn dúró bíbí kan. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ kọ̀ sí wàhálà tí wọ́n kọ́kọ́ wọlé tán bẹ̀rẹ̀ sí ń gbé sókè báyìí pé Auto Bola sọ pé táwọn bá ti gbẹ́rù yẹn, wọn ò ní jẹun. Èmi kọ́ mo sọ, Àkẹ́nẹ̀rọ̀dà ló pè wọ́n, ló sọ níjọ́ yẹn. You just use my phone. Ẹrù tó ń ní Auto Bola lónìí, èmi kọ́ mo ní. Torí ẹ̀ tó bá di lẹ́ni, she doesn't want anybody to come around her, she fighting everybody. Àwọn tó yẹ pé tí wọ́n bá come around you, they want to kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ẹ lọ́wọ́ àtẹsẹ̀. Owó táwọn ọmọ yẹn gbà nínú group àti tí wọ́n sọ pé wọ́n fẹ́ kó wọn lọ lóyìnbó yẹn, Ìyábọ̀ Òjó ló máa gba 85% of that money. Bẹ́ẹ̀ ni ó mọ̀ ń pa ìkì í ṣe rọ́. Nǹkan tí mo ń sọ, point mo sì ń sọ fún yín nìyẹn. Stella Bari ni àwọn ọmọ tó bá kó wọlé sí Dubai, ẹmọ kan tó máa ṣe, tó bá tún ní kán lọ ṣiṣẹ́ lálẹ́, tó ń fẹ́ lọ gbé ọkùnrin àwọn ti Arab àbáwọn ti jàmọ́ tó wá àtàwọn ìlú tó ṣàwá lóríṣiríṣi, èyí tó á ní kán jí góòlù wọn. Lára góòlù tó ń bá jí tọkùnrin, torí ẹ̀ mo ṣe mọ̀ ńgbà tí Esabod bá sọ pé aago yìí Rolex ni, mo ní àwọn tó bá ń gbọ́ ọmọ fáṣẹ́wà àbí tó bá ń ta drug ló máa ń lo aago ọkùnrin tó jẹ́ pé wọ́n lọ fi gba pààrọ̀ àbí tó lọ jí gbé. Torí gbogbo yẹn ni ṣéènì ọkùnrin ní bàárín máa kó sọ́rùn, ṣéènì tán lọ jí lọ́dọ̀ àwọn òyìnbó tó wá ṣe tourist, táwọn ọmọ tán lọ gbáṣẹ́wó sùn, tán palẹ̀ mọ́ wọn, bóyá wọ́n fún wọn drug mọ́, wọ́n palẹ̀ mọ́ gbogbo ẹrù wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ní Dubai wọn ò lè gbé, it's against the law tún gbó jẹ́ ẹ̀rín ọmọ tí àbò lọ gbóbìnrin kan, àbò lọ ṣàṣẹ́wó kan. You understand what I mean? So wọ́n á ka sára oúnjẹ bastard olè. Owó yẹn kẹ̀dẹ̀rẹ̀ ó fi ń tọ́jú ọmọ ẹ̀. Ó rán ọmọ ẹ̀ kúrò ní Dubai. Àwọn ọmọ ẹ̀ ibi tọ́lọ̀ máa wá mú, obìnrin mẹ́ta ló bí, kò bọ́kùnrin kankan. Ó rán àwọn ọmọ tiẹ̀ kúrò ní ìlú Dubai, ó gbé wọn wá sí Canada àbá Amẹ́ríkà.
Tó bá ní wọ́n kọ́kọ́ fẹ́ wọ school gbà yẹn, owó ńlá ni wọ́n máa ń san. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ owó yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń pick gbogbo Nàìjíríà, tó máa gbé wọn lọ ní babaláwo tó ń sún ẹ̀, tó máa pa owó fún, ló máa ní owó yẹn ló fi rán wọn tiẹ̀. Ìyẹn náà ni nígbà tí mo rí Ìyábọ̀ Òjó tó máa ní wọ́n ń pọ́n lé wọn tó kí láǹfààní orógbó ta pa tí ò láwé ajé okùnrin, òun bọ́mọ ọlọ́mọ, òun bá yé tiẹ̀ jọ wá lọ́mọ tiẹ̀ wá ṣe dára. Àwọn àdírẹ́sì táwa ti wọṣọ àwọn aṣọ ṣáínà, wọ́n wá lọ ṣe photoshoot ibi táwọn ọmọ wọn jọ jókòó tí pẹ̀lú wọn, wọ́n wá gbé sórí social media, wọ́n máa là máa wà lórí àwọn yín báyìí. Ṣó ti wá ṣó ṣé píṣọ̀ táwọn wo ẹ̀ ṣóun lọ́mọ ẹ̀